Mímọ́ ògo ọlá rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn. Èyí tí ìwọ Ọlọ́run mú mi bẹ̀rẹ̀ ní àtàlàfíà, èyí tó tún mú mi rí ìparí ní àtàlàfíà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Fún ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú mi wọ̀ lọ pẹ̀lú agbára tó fi jẹ́ Ọlọ́run àtóbi jùlọ, èyí tí èmi sì lọ ṣeré nínú rẹ̀ ju ọ̀sẹ̀ yìí lọ àti ju gbogbo àwọn tí mo ti ń lò bọ̀ lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, èyí fún ògo ọlá àti ìwà tóbi rẹ nínú ayé mi. Èyí ni ọ̀sẹ̀ tó, èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn tí a tún wà nínú rẹ̀ yìí. Ìjẹ́ pé ìwọ mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní àtàlàfíà àti gbogbo agbára rẹ. Ìwọ mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ nínú àánú àti oore-ọ̀fẹ́ tó ga jùlọ. O sì mú mi ṣe rere nínú rẹ̀ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ojú rere, oore ọ̀fẹ́, ìyọ́nú àtàánú rẹ̀, ìwọ jẹ́ kí n bá pàdé. Ọ̀sẹ̀ náà tún ní Olúwa, ọjọ́ tó tún gbẹ̀yìn rẹ̀ ní Olúwa pẹ̀lú agbára àti àṣẹ, ó tún mú mi rí ní àtàlàfíà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára tó fi jẹ́ Ọlọ́run àtóbi jùlọ ni ìwọ tún mú mi jáde nínú rẹ̀ láti wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, láti lọ ṣe rere nínú rẹ̀, láti gbilẹ̀ nínú rẹ̀ fún rere. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí ní fún orúkọ rẹ àtóbi jùlọ. Bàbá, fún gbogbo àṣepá ìrere tí wọ́n tún ṣe nínú ayé mi ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Èyí fún gbogbo àṣepá ìrere mìíràn tó lógo tó ga tó tóbi jùlọ tí wọ́n tún ṣe nínú ayé mi nínú ọ̀sẹ̀ tí ń bọ̀. Àti fún gbogbo tí ń ṣe ilẹ̀ mi pátápátá, èyí tí Ọlọ́run ti gbà fún mi, èyí tí ń sàn fún àti fún oyin, àti fún èyí tó tún tẹ̀síwájú tó mọ́ gbà lọ fún mi. Ọlọ́run ògo, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àti ògo fún orúkọ rẹ. Mímọ́, mímọ́ ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ayé lèmi ọmọ yìn ọ́ fún gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn Sátánì àtàríkì rẹ̀ tí wọ́n sọ gbogbo wọn dá lálágbára, tó sọ gbogbo wọn dòkú, tó sọ gbogbo wọn àti ẹ̀pá, èyí tí wọ́n Ọlọ́run kọlù wọn tó sì lọ wọn lúlú, èyí tó jọ wọn tó ní agbára àti àṣẹ tí wọ́n fi àjùlọ hàn wípé ìwọ àìní ìwọ lọ́lọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ́nà kan, bẹ́ẹ̀ ni kò sára kan níbi kankan mọ́. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ àti forúkọ títí lèmi ọmọ gbogbo ayé mọ̀ yorùkọ fún gbogbo tí wọ́n fi ṣe ní àwọn yìí. Gba ọpẹ́ àti ìyìn mi, a gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Luke orí 1, a kà ẹsẹ̀ 46 dé ẹsẹ̀ 50 rẹ̀. Luke orí 1, a kà ẹsẹ̀ 56 dé 46 dé 50. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ náà. Maria sì dáhùn, ó sì kọ, ó ní, ọkàn mi yin Olúwa lógo, ẹ̀mí mi sì yọ̀ sí Ọlọ́run olùgbàlà mi, nítorí tí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀. Sá wò, láti ìsinsìnyí lọ, gbogbo ìran èèyàn ni yóò máa pè mí ní alábùkún fún, nítorí ẹni tí ó ní agbára ti ṣe ohun tí ó tóbi fún mi. Mímọ́ ni orúkọ rẹ̀, àánú rẹ̀ sì ń bẹ fún àwọn tí ó bẹ̀rù rẹ̀ láti ìran dé ìran. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, gba ilẹ̀ mi padà fún mi, ọjọ́ ń lọ lórí mi. Ògo ni fún Olúwa lókè ọ̀run, ẹni tí ò náfiwé, tí ò náfijọ. Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo pátápátá, àpáta ayérayé. Ọlọ́run oníṣàrà tó ń ṣe ohun ìyanu, èyí tó ń dá àwọn tirẹ̀ láre, ìyẹn gbogbo àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀. Kò sí ohun tó kù èmi àti ẹ kù ju pé ká mọ́ kọrin ọpẹ́, orin ìyìn, orin ògo sí Ọlọ́run gẹ́gẹ́ bí Maria ṣe kọrin ògo orin sí Ọlọ́run. Nítorí pé kíni? Ọlọ́run ti kọjú sí mi sí èmi lóore, Ọlọ́run ti kọjú sí wọn náà sí ọ lóore nípa kíni? Gbígba ilẹ̀ rẹ padà, gbígba ilẹ̀ mi padà fún mi. Èyí tí sàn fún wàrà àti fún oyin ni, èyí tó kún fún ògo ọlá àti tóbi Ọlọ́run, èyí tó ti ṣèlérí fún àwọn ìran ìṣáájú ọjọ́ tó pẹ́ ní, ṣùgbọ́n tí wọn ní àǹfààní àti lè gba ilẹ̀ yẹn. Ṣùgbọ́n fún èmi àti ẹ, alágbára àti lè gbà, ṣùgbọ́n Ọlọ́run ló gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, ó fi gbà tèmi fún mi, ó fi gbà tiẹ̀ fún ọ, ó fi gbà tí kálukú wa fún wọn. Nítorí pé kí ni? Òun ni Ọlọ́run èyí tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Nítorí pé kí ni? Òun ni Ọlọ́run ẹni tí ó ní àṣẹ àtagbára lórí gbogbo. Nítorí pé kí ni? Òun ni Ọlọ́run tó ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, òun lẹni tí ń gbèjà àwọn tí wọ́n bẹ̀rù rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo tí wọ́n sì rìn nínú ìfẹ́ rẹ̀. Gbọ́ ohun tí Maria sọ. Ó ní, ọkàn mi yọ̀, ọkàn mi yin Olúwa lógo, èmi sì yọ̀ sí Ọlọ́run olùgbàlà mi. Kí ló dé tọkàn rẹ fi yọ̀? Á rí i pé bí àwọn wúńdíá, àwọn obìnrin ṣe pọ̀ jù nínú ìlú, òun ni ẹni tí a kọjú sí lóore láti sọ pé yóò bí olùgbàlà aráyé. Maria a rí gẹ́gẹ́ bí ẹnìkan tó wá láti ìran kan tí yóò jámọ́ kankan, tí ò ní kankan, tí ò sì ní, tí ò sì lè ní kankan.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ẹ̀ bẹ́ẹ̀ tí pé Joseph tó tún jẹ́ ọkọ rẹ̀ náà tí wọ́n ń pè ní káfíńtà, á rí i pé tí wọ́n bá fẹ́ pè wọ́n gbọ́ káfíńtà lásán lásán. Ṣùgbọ́n nígbà tó lọ́n gbèsè rẹ̀ dé láti gba ilẹ̀ rẹ̀ fún, kí ni tó ṣe? Ó lo Màríà láti rí wípé nípasẹ̀ láti bí Jésù Kristi olùgbàlà wá sí ayé, ó wá jẹ́ pé kí ni kò sí orílẹ̀-èdè kan ní àgbáyé èyí tó jẹ́ wípé kí ni òun ò lè dárúkọ Màríà. Ìdí tó fi jẹ́ pé kí ni gbogbo orílẹ̀-èdè yóò mọ̀ pé òun ní alábùkún fún nìyí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni èmi àti ẹ náà, Ọlọ́run ti kọjú sẹ́nì kọ̀ọ̀kan wá ṣe wá lóore tó bẹ̀ débi wípé kí ni ó gba ilẹ̀ ẹnì kọ̀ọ̀kan fún un nípa agbára àti títóbi rẹ̀. Èyí tó túmọ̀ sí wípé láti àkókò yìí lọ, èmi àti ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ẹni tó gbé nínú ìbẹ̀rù Ọlọ́run alààyè tó sì rí nínú ìbẹ̀rù rẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa láàyè rẹ̀, ó jẹ́ tí gbogbo àgbáyé mọ̀ pé ní alábùkún fún. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo jẹ́ pé gbogbo ènìyàn ní àgbáyé pátápátá wọ́n mọ̀ pé mi ní alábùkún fún pẹ̀lú bí mo ṣe wà nípò ẹni tó mánéjì, nítorí wípé kí ni Ọlọ́run aláràhìrè oníṣẹ́ ìyanu alágbára ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ agbára rẹ̀ tó ga tó lògùn tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n nínú ayé mi, èyí tí etí ọ̀gbọ́n rí, tí etí ó tẹnu òrò rí. Àkọ́kọ́ nípa ilẹ̀ tí ń sàn fún àti fún oyin mi tó ti gbà padà fún mi. Èkejì, òun nípa ti gbogbo tí í ṣe ohun tá a ti jí lọ lọ́jọ́ tó ti pẹ́ nínú ayé mi, tá a ti gbà sọnù kúrò lórí ayé mi lọ́jọ́ tó ti pẹ́, ìjẹ́ pé ó ti bẹ̀rẹ̀ sí dá padà fún mi, ó ti fún mi ní okun àtàkùn láti mọ gbà padà, ìjẹ́ pé mi ó sì mọ gbà padà gbogbo ẹ̀ tí kò ní ku ẹyọ kan. Kò wá tán síbẹ̀. Bẹ́ẹ̀ ni nígbà gbogbo láti àkókò lọ, ní ọ̀tún ní ọ̀tún ní ògo mi yóò mọ yọ tuntun, yóò sì mọ tàn tuntun. Ẹnikẹ́ni ò sì ní sí láti lè dáwọ́ bò àbí láti lè dí lọ́wọ́ pé kó yọ, nítorí pé kí ni ẹni tí ń dí ọjọ́ lọ́wọ́ àbí ẹni tó lè dí ọjọ́ lọ́wọ́ kò sí. Àṣẹ àtagbára tí kò fi sẹ́nikẹ́ni tó lè dá ọjọ́ dúró wípé kó má yọ àbí kó má fara hàn, àṣẹ àtagbára yẹn Ọlọ́run ti sọ̀kalẹ̀ sínú ayé mi. Bẹ́ẹ̀ ni àṣẹ àtagbára tọ́lọ́run fi fún òòrùn tẹ́ pé òòrùn yín tàn, tọ́run bá hàn, ó wá kọ ẹni tí ó dáwọ́ bò wípé kó má ṣe kíni, kó má ṣe ràn. Àṣẹ àtagbára yẹn Ọlọ́run ti gbé wọnú ayé mi. So kò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà àbí ohunkóhun kan tá lè fi gbé mi pamọ́ àbí gbé ògo mi pamọ́ mọ́ láti mọ̀ tán láti mọ̀ buyọ̀. Oore láì lọ́run ṣe inú ayé mi, kí wá ṣe inú ayé tèmi náà, inú ayé tiẹ̀ náà pàápàá Ọlọ́run ṣe. Láti àkókò yìí lọ, ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí ẹni tó ń gbé nínú òfin Ọlọ́run, tó ń rìn nínú ìlànà Ọlọ́run, tó sì bẹ̀rù Ọlọ́run, tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé, tí ò mú, tí ò ṣe ní àmúlùmálà àbí tí ò yàsọ́tún yàsósì láti mọ tọ́lọ́run mìíràn, láti mọ bọ wọ́n àbí láti mọ sin wọ́n. Ẹnì kọ̀ọ̀kan wa ti di ẹni tó jẹ́ pé kí ni ojoojúmọ́ yóò mọ̀ tí inú ògo kan bọ́nú ògo kan, inú ìgbéga bọ́nú ìgbéga kan. Orin ọpẹ́, orin ìyìn, orin ògo sí Ọlọ́run ló kù ẹnì kọ̀ọ̀kan wa kù láti mọ̀ kan, nítorí wípé kì yóò sí ìjọ kan tí àní mọ́ ní ìṣẹ̀lẹ̀ ayọ̀ rere tí ó mọ̀ ṣẹlẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa, ìtí ó mọ̀ tì wá láti mọ̀ kọ orin ìyìn, orin ọpẹ́, orin ògo sí Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí irú ti Maria, ó ní nítorí tí ó síjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀, sáwò láti sísìn lọ, gbogbo ìran ènìyàn ni yóò mọ̀ pè mí ní alábùkún fún, nítorí ẹni tí ó lágbára ti ṣe ohun tí ó tóbi fún mi. Mímọ́ ní orúkọ rẹ̀. Ẹni tí ó lágbára, ta lẹni tí ó lágbára lẹ́yìn Ọlọ́run? Kò sí. Ta ni Ọlọ́run lẹ́yìn Ọlọ́run? Kò sí. Ọgbọ́n tọ́lọ́run sọ ni. Onítàlẹ́ náà ti ń pẹ̀rẹ̀ ní alágbára. Òun Ọlọ́run wà lè ó jẹ́ kó di mímọ̀ fún wípé kì í ṣe alágbára, òun ni alágbára. Tọ́lọ́run bá sọ pé òun ó jẹ́ kẹ́nìkan mọ̀ pé òun kì í ṣe alágbára, òun lálágbára, kò sí ẹnìkankan tí ń jẹ́ alágbára lẹ́yìn rẹ̀ mọ́. Òun tọ́lọ́run sọ ni wípé kí ni òun tọ̀ òun, òun ó lù pa, àti òun àti gbogbo agbára rẹ̀, òun ó mú wọn kúrò láyé. Yàtọ̀ sí pé òun fi wọ́n ṣẹ̀sín, òun ó tó wá padà mú wọn kúrò láyé láti fi àjùlọ àti tóbi rẹ̀ hàn pé lẹ́yìn òun kò sí alágbára kankan níbi kankan. Ó ní tani tani náà ti pèrè ní Ọlọ́run, òun ó jẹ́ kó dímọ̀ pé òun ni Ọlọ́run, kò sọ́lọ́run kankan níbi kankan mọ́. So tí ó bá wá jẹ́ ti Ọlọ́run, táwa lẹni náà tún pèrè lálágbára tó tún lè dúró níwájú rẹ̀ láti di ọ̀run, láti di ọlọ́wọ́, láti di ọlọ́nà, láti pé kó ògo rẹ̀ kó mọ́ bùyọ sórí pé kò sí. Nítorí pé kí ni Ọlọ́run tí mo gbójúlé, Ọlọ́run tí mo gbẹ́kẹ̀, tí mo gbára lé, tí mo ń ké pè ní ọ̀sán àti láti mi àṣàrè, kì í sọ Ọlọ́run tí ń dojú ti àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé, kì í sọ Ọlọ́run tí ń já àwọn tirẹ̀ kulẹ̀. So kò lè já mi kulẹ̀ lálá, bẹ́ẹ̀ gẹ́gẹ́ kò lè já àwọn náà kulẹ̀ lálá níwọ̀n bá tí wọ́n gan fúnra rẹ̀ tó bá ti já kulẹ̀. Ọlọ́run mọ́ kọ̀yìn sí ẹni tó bá kọ̀yìn sí, ṣùgbọ́n kì í kọ̀yìn sí àwọn tí wọ́n kọjú sí. Àwọn wo ni wọ́n kọ̀yìn sí Ọlọ́run? Àwọn tí wọ́n kò nínú ìfẹ́ rẹ̀ tí wọ́n yà síbòmíràn. Àwọn wo ni wọ́n kọ̀yìn sí Ọlọ́run? Àwọn tí wọ́n pé kí ni wọ́n yà sọ́tọ̀ àbí yà sọ́tọ̀ láti mọ bọ́ mìíràn. Àwọn wo wọ́n kọ̀yìn sí Ọlọ́run? Àwọn tí wọ́n sọ pé Ọlọ́run ọ̀kájò, tí wọ́n á mú àmúlùmọ́lá, tí wọ́n fi ọgbọ́n, agbára, ìmọ̀ àtòyẹ wọn lé ohun tí wọ́n fẹ́ dà nínú ayé. Àwọn wo ni wọ́n kọ̀yìn sí Ọlọ́run? Àwọn tí wọ́n pé kí ni wọ́n rí ohun ayé ní pàtàkì ju ìjọba Ọlọ́run lọ. Tó débi wípé kí ni òfin Ọlọ́run kò já mọ́ kankan níwájú wọn, ọ̀rọ̀ Ọlọ́run kò já mọ́ kankan níwájú wọn. Bí wọ́n ṣe mọ ọ̀rọ̀ Ọlọ́run tó, mọ́mọ́ kan wọ́n kàn yín mọ́ ṣe ọ̀ kì í ṣe tuntun jáde àti ń gbọ́ láti kì í sòdà àti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ojoojúmọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ ọ̀tun. Ṣùgbọ́n tó bá sínú àwọn wọ̀nyí gbọ́ láyé, kò sálágbára kan àbí ẹnikẹ́ni yòówù kó wùdí àbí ohunkóhun kan tó tún ní pàtàkì lórí ayé rẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, òun ló gbà mí, òun ló gbà, òun ló gba ilẹ̀ rẹ, ló gba ilẹ̀ mi, ìtí sàn fún àti fún mi, ló gba tìkálukú padà fún ìtòsí bẹ̀ sí dára rere nínú ayé nìkọ̀ọ̀kan wa, tó ń so ohun tó tóbi tó ga jùlọ tí kò lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ìtẹ́nikẹ́ni ò lè ṣe nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé nìkọ̀ọ̀kan wa. Ọwọ́ akọni tó sọ pé òun ó bàjẹ́. So fún díẹ̀ yìí, orin ayọ̀, orin ọpẹ́, orin yìí ló kó èmi kù láti mọ̀ kọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìwọ náà, orin ayọ̀, orin ọpẹ́, orin yìí ló kù wọ́n náà kù láti mọ̀ kọ. So fún díẹ̀ yìí, jẹ́ kí ara rẹ kó yá gágá láti mọ ìyẹn Ọlọ́run lógo, láti mọ gbòòrò ga, láti mọ fi tóbi Ọlọ́run hàn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Nítorí pé kí ni? Kò sí ìbànújẹ́ fún ọmọ, kò sí ìbànújẹ́ fún ọmọ, kò sí ìnira àti wàhálà fún mi mọ́. Nítorí pé kí ni? Ọlọ́run ti bẹ̀ ọ́ wò, ó ti kọjú sí mi ṣe lóore, ó ti kọjú sí ìwọ náà ṣe lóore, ó ti bẹ̀ mí náà wò, ó sì ń tẹ̀lé láti mọ kọjú sẹ́nì kọ̀ọ̀kan wá sí wa lóore àti láti mọ bẹ̀ wá wò nígbà gbogbo. Láyé kò sí tán àti fi wá sílẹ̀, bẹ́ẹ̀ ni kò sì ní fi wá sílẹ̀. Nítorí pé kí ni? Àánú rẹ̀ sì ń bẹ fún àwa tí a bẹ̀rù rẹ̀. Títóbi ni orúkọ rẹ̀ láti ìran dé ìran. Àwa mọ́rìndì ni títóbi rẹ̀ láti ìran dé ìran. Ìyẹn ni pé àti èmi àti àwọn ọmọ mi àti àwọn ọmọ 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 mi, àánú rẹ̀ yóò mọ̀ fọ̀, yóò sì mọ̀ dábìí ara rere nínú ayé wọn. Nítorí pé kí ni? Gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú àti májẹ̀mú ìran gbogbo àti ègún gbogbo ìta aládùúgbò tàgbègbè ní pátápátá, ó ti fòpin sí, ó ti bàjẹ́ nínú ayé mi àti nínú ayé rẹ̀. Gbọ́, kí ló ń tó wá kù tó lè mọ ọkọ sínú ìrònú? Èmi ò rí. Kí ló ń tó kù tó tún lè mọ ọkọ mi sí ìrònú? Èmi ò rí. Ohun kan tó kù mí kù ni pé kí túbọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, kó túbọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, kí sì mọ fi ayọ̀ hàn nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo tí mo bá wà, àti láti mọ jẹ́ kó jí mọ̀ pé lẹ́yìn Ọlọ́run títóbi kò sí ẹlòmíràn mọ́. Ọlọ́run nìkan ló yẹ láti mọ ìyìn àti láti mọ ìgbéga. Títóbi ní orúkọ rẹ̀, àwa mọ́rìndì sí ni ohun gangan fúnra rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ ó yè, òtítọ́ àti òdodo sì ni. Bẹ́ẹ̀ ni kò sí ohunkóhun tá a lè fi wé ọ̀rọ̀ rẹ̀. Òun gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lótìtọ́ àti lódodo ni. Gbogbo ohunkóhun tó bá sì sọ, bẹ́ẹ̀ ni yóò wá sí ìmúṣẹ. So fún ìdí èyí, gbìn tẹ̀síwájú nínú ìfẹ́ àti agbára Ọlọ́run alààyè. Ayé rẹ̀ yóò sì mọ́ fọ́n togotogo, ayé mi yóò sì mọ́ fọ́n togotogo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ṣe yìí, èyí tí wọ́n ṣàṣepẹ́ inú ayé mi tó bẹ̀ débi wípé kí ni kò sí ohun tó kù mí kù ju pé kí n mọ kọrin ọpọ́ òrìyìn ògo sí Ọlọ́run àyè. Nítorí pé kí ni gbogbo ojú wọ́n bẹ̀rẹ̀ sí ní rí ara rere tó lógo tó tóbi jùlọ èyí tí wọ́n ṣe inú ayé mi, nítorí pé ìwọ kọjú sí mi ṣe mí lóore. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, nítorí pé gbígbéga ní orúkọ rẹ, títóbi ní orúkọ rẹ, fún àní gbogbo àṣepá ẹ̀rọ tí wọ́n ṣe inú ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, àní fún kọjú wọ́n kọjú sí mi ṣe mí lórí tí gbogbo apá tó fi jọ Ọlọ́run ni, èyí fún àánú rẹ tí ọ̀lẹ́gbẹ́ tó lódì wọn, èyí tí wọ́n fi gba ayé mi padà, èyí tí wọ́n sì mú gbogbo padà bọ̀ sípò fún mi ní ayé mi, nítorí pé kò sí ohun tó kọ̀ mí kò ju pé àní kí sáà tí mo kí sí mo dúpẹ́ kí mo gbórúkọ rẹ ga nígbà gbogbo, nítorí pé kí ni gbogbo ayé àní wọ́n bẹ̀rẹ̀ sí rí títóbi àtàánú àti ìrọ̀fẹ́ àṣẹ àánú ẹnu ayé mi. Yóò kọjú tó àyíkẹ́ mi gan kí tó ròyìn ẹ̀rí ayò ló kan ló kọ̀ mí kò tí mẹ́mọ̀ jẹ́ nígbà gbogbo, èyí tó lógo tó tóbi tó ga jùlọ ọba ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, ẹ̀mí bàbá mo mọ̀ sọ wípé o ṣe èmi àìní mọ̀ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ìyè mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyè mi, mo sọ wípé o ṣe o, àgbà ọpẹ́, Olúwa gba ìyè mi, èmi yàn ológo, mo gbórúkọ ga, mo dá gbogbo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti èmi títí lèmi yóò mọ yìnyín, lèmi yóò mọ gbórúkọ fún títóbi àtàgbàrà tó gúnrẹ́ lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ìwọ fi wò mí ṣe láàánú láti dá gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi, láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi padà fún mi, èyí tí ń sàn fún wàrà àti fún oyin. Ìjẹ́ pé pẹ̀lú gbogbo agbára rẹ, èmi ti bẹ̀rẹ̀ sí gbé orí rẹ̀ ṣe rere. Ohun rere ti di rọrùn fún láti mọ̀ ṣe láì múni àkàndá ni. Ẹ̀kẹ́ tó bá tún dìde ìyọlẹ́nu mìíràn apá lọ, ìtọ́pa ti kọ́ pé ogun kì yóò dìde lẹ́ẹ̀kejì mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ ògo ni fún orúkọ rẹ, èyí fún títóbi ọwọ́ agbára rẹ ni, èyí tí wọ́n tún fi ṣàṣepọ̀ inú ayé mi nípa gbígba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, èyí tí ń sàn fún wàrà àti fún oyin ni. Ìjẹ́ pé pẹ̀lú agbára àti àṣẹ rẹ, àní èmi ti bẹ̀rẹ̀ sí gbóòrò rẹ̀ ṣe rere báyìí. Ohun rere ayọ̀ gbogbo ó ti dìrọ̀ fún mi láti mọ ṣe nípa agbára àti àṣẹ rẹ lórí ilẹ̀ tí ń sàn fún àti fún oyin tí wọ́n lọ ti gbà fún mi ni. Bẹ́ẹ̀ ni kì yóò tún ṣe ẹnikẹ́ni tó tún dìde láti yọ mí rẹ̀ mọ́. Ẹnikẹ́ni tó bá dìde Láti dán wò, àní abá lọ lórúkọ Jésù Kristi. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ pé àní ogun kì yóò dìde lẹ́ẹ̀kejì mọ́. Ògo ní forúkọ rẹ̀, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ̀, atóbi jùlọ. Èmi àní ìmọ̀ bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ̀, o ṣé o. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ̀, o ṣé. Àní mọ̀ bàbá, mo yìn ọ́ lógo, àní mo gbórúkọ rẹ̀ ga, mo yìn ọ́ lógo, àní mo gbórúkọ rẹ̀ ga, mo sọ wípé o ṣé fún oore ńlá yìí tí wọ́n ṣe fún mi pọ̀ ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ti ṣe ńlá ni èyí tí wọ́n fi kọjú sí mi ṣe mi lóore láti gba ayé mi, láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún pápátá kò sí mi kankan. Ìjẹ́ pé àní ẹbí sì bẹ̀rẹ̀ sí ṣe rere lórí rẹ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe àwọn ilẹ̀kùn ńlá ni, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún sì ṣe fún mi lórí rẹ̀ pa ẹnikẹ́ni ò sì lè ṣí mọ́ láti di ogun mìíràn láti ṣe ìyọlọ́dà àbí ìyàfún mi pé ẹnikẹ́ni tó bá dán wò àní bíbá lọ ní àbá lọ. Ìtọ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀ pé ogun tí yóò tún dìde lẹ́ẹ̀kejì mọ́. Ó ṣe, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìjọ pé tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Èmi di ẹni tó bẹ̀rẹ̀ sí gbé ohun rere ṣe. Ohun rere ò tún nira fún mi láti ṣe mọ́. Àti mọ́ kójọ kò tún nira fún mi mọ́. Àti mọ́ rógòlò kò tún nira fún mi mọ́. Àti mọ́ gbinlẹ̀ fún rere kò tún nira fún mi mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo rere ìtẹ́nikẹ́ni ò rí lò, ẹnikẹ́ni ò rí ṣe nínú ìran mi, ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran mi, ó ní ti tèmi, ó di lílò fún mi nípa agbára ṣe, ó di gbígbé ṣe fún mi nípa agbára ṣe, láì mú ní àkàndá ní pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tí mo rí gbà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run àjùlọ, atóbi jùlọ, oore ọ̀fẹ́, ológo jùlọ, fún àṣepé ayọ̀ rere tí wọ́n ṣe nínú ayé mi ní àkọ́tún, fún ògo ọlá àti ìwà títóbi rẹ nínú ayé mi. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ọmọ, gba ọpẹ́ àti ìyìn. Ẹ̀mí, gba ọpẹ́ àti ìyìn. Ìjọ pé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní èmi lẹni tí wọ́n kọjú sí ṣe lóore, èyí tí wọ́n sì ṣe lógo, àní ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti òṣì mọ́. Àní mo jẹ́ tó jẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo, màmá tinú ògo bọ́nu ògo náà bọ́nà nínú ìṣeré bọ́nu ṣeré, inú ìbùkún bọ́nu ìbùkún. Bẹ́ẹ̀ ni àní oore kan kò tún nira fún mi láti ṣe mọ́. Ìgbéga gbogbo kò tún nira fún mi láti mọ nímọ̀. Àní èmi kò àti mọ́ kójọ kò tún nira fún mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní àti mọ́ gba gbogbo tí ṣe ìjọ àti pé mi padà ní ibi tó kù sí ya kò tún nira fún mi mọ́. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi tó ṣe apá pátá, àní orúkọ Jésù gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí wọlé padà fún mi sẹ́. Àní láti gbogbo wa, àní gbogbo yẹn bẹ̀rẹ̀ sí rántí mi ṣírí láti mọ kó sí ṣe mi lóore. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ torí pé kíni gbogbo rere tẹ́nikẹ́ni ò rí ló ṣe rí nínú ìran mi, ìtẹ́nu nira fáwọn yẹn láti ṣe nínú ìran mi, àní tèmi ó bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún mi láti mọ ṣe. Àní ní àdúgbò àti ní àgbègbè ibikíbi tí yóò kún wa, àní gbogbo tó jẹ́ oore àní tó lógo tó ga tó tóbi tí mọ́ nira fáwọn táwọn èèyàn lè rí ṣe ni, àní tó ti jìrọ̀ fún mi láti mọ ṣe báyìí. Àní gbogbo àdúgbò, gbogbo àgbègbè yòókù tí àti nínú ìran mi, gbogbo tí ń jẹ́ ògo èyí táwọn èèyàn tí wọ́n lè rí àní tó ti bẹ̀rẹ̀ sí jìrọ̀ fún nípa agbára àṣẹ rẹ̀. Èyí tó túmọ̀ sí pé kò yóò tún ṣe agbára kankan àbí ìjọba àbí ìgbìmọ̀ kankan àbí àṣẹ kankan tó tún lè dojúkọ báyìí láti ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi mọ́. Èyí tó pé ìwọ Ọlọ́run kọjú sí mi ṣe lórí àti mo sì jẹ́ alábùkún fún jẹ́ pé ní gbogbo orílẹ̀-èdè àgbáyé gbogbo èèyàn pátá àní wọ́n sì máa ń pè mí ní alábùkún fún. Ìtòrí pé orúkọ rẹ àní wọ́n mọ̀ fi pè mí nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, àti lọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, àwáwí tí mo ní ṣe ò sí, nítorí pé kí ni ìwọ nìkan ló ní ìdáríjì lọ́dọ̀. Bẹ́ẹ̀ ni ìwọ nìkan lẹni rere, ẹni rere kan kò sí níbi kankan mọ́. Bàbá, láti orí tẹ̀mí mọ́ rẹ wá, bójú wo rẹ̀ ṣàánú fún mi, dárí gbogbo ṣíṣe ṣe mi jẹ mi, sọ mi di mímọ́ pátápátápátá nínú ògo ọlá àtẹwà rẹ àti títóbi rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú mo béèrè fún, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́. Àwáwí kí ni mo ní ṣe níwájú rẹ, èmi wá títí èmi kò rí. Nítorí pé kí ni ìwọ lọ́ba tó ní ìdáríjì lọ́dọ̀, àní kí gbogbo ẹni mọ̀ bẹ̀rù ẹni tí wọ́n bá sì dáríjì, àìní rí ìdáríjì gbà. Ìyẹn nìkan kọ́, àní lẹ́yìn rẹ kò sẹ́ni rere kan níbi kankan mọ́, kò sólòótọ́ àti òdodo níbi kankan mọ́. Gbogbo òdodo àwọn ènìyàn sì kìkì bí èké ojú ó tún burú ju èkísà ẹlẹ́gbin lọ. Ìyẹn pé èkísà ẹlẹ́gbin yẹn tún sàn ju òdodo àwọn ènìyàn lọ. Ìtò èmi máa mi ní ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ, àní èmi ò ríra mi gẹ́gẹ́ bí ẹni pé bí ẹni níyẹ o. Àní ẹni tí mo ṣe ń ké o, Olúwa Ọlọ́run àánú ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, torí pé àwáwí kankan ò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ. Èmi ò ní ohun kan tí mo fẹ́ ṣe, torí pé àní èmi sáà ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, àlóyún mi nínú ẹ̀ṣẹ̀, àbí mi nípa ẹ̀ṣẹ̀, àní àtúnbọ̀ mi nípa ẹ̀ṣẹ̀, àní mo tún dàgbà nínú ẹ̀ṣẹ̀ pẹ̀lú, àní mo tún rí àjò mi nínú ẹ̀ṣẹ̀ náà tún ni. Ọlọ́run, àwáwí kí ni wọ́n á tún fẹ́ ṣe ju pé kí ni ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, ẹ sọ mi di mímọ́ nínú rẹ̀. Ìwọ Ọlọ́run pípé, ìwọ Ọlọ́run mímọ́, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run tó dáa jù, tó pé lẹ́yìn rẹ kò tún sẹ́lòmíràn mọ́. Bàbá, àní ṣàánú fún mi tó pé ìwọ ló ní ìdáríjì ọ̀dọ̀. Èyí tí wọ́n bá ti dáríjì ní rí ìdáríjì gbà ní ìsìndẹ̀ndà láàrin. Olúwa, dáríjì mi, ẹ sọ mi di mímọ́, ẹ sọ mi di ẹni rẹ̀ pàpà nípa àṣẹ rẹ ní orúkọ Jésù Kristi. Ọba, dáríjì mi, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi.
Gbogbo ohun tí a ti kọ nípa mi níbi ní búburú ní àdára, àbí èyí tá à ń kọ lọ́wọ́, àbí èyí tá a tún lè mọ́ kọ, ó yá, gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti ibi tá a kọ́ sí ni o, àti ohun tá a kọ́ ni o, àti àwọn tí wọ́n ń kọ́ ni o, àti ohun tí wọ́n fi ń kọ́ ni, àti ẹni tí ń bẹ àti ẹni tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àkọ́tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán nìkan Olúwa ṣe fún mi. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn, àwọn ẹni òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú gbogbo, èyí yòówù kó wù kó jẹ́, àyè láti fi gbogbo yòówù kó wù kó wá, títà àdúgbò ní ti ìran ni, gbogbo wọn pátá, ó yá, sọwọ́ di òkú, àti sọwọ́ di ohun tí yóò sì tí ò ní pàtàkì kankan lórí ayé mi àti lórí ohun tí ń ṣe tèmi. Ìjẹta bá wá rí èyíkéyìí kan tó bẹ̀ tẹ̀ ti dé pàtàkì kan lágbára lórí ayé mi, ya gbogbo wọn kí wọ́n ti fa gbogbo, kí wọ́n sì jíjòrò teru teru láì kò sí ibi kankan. Àìrìbọmi àkọ́tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Kí ni àwọn ohun tó wà nínú ayé mi tí kò fògo fún Ọlọ́run alààyè? Mo fẹ́ mo kọ̀, kì í ṣe nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì fà wọ́n tuntun gbogbo kúrò nínú ayé mi. Ọlọ́run dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù fọ̀n dànù kúrò nínú ayé mi, kó má sì ku eruku kan tó kéré jù lọ. Ayé mi kó di mímọ́ fún Ọlọ́run alààyè. Jẹ́ kí n jẹ́ ohun àmúyangàn fún ọ ní gbogbo ọ̀nà. Jẹ́ kí n jẹ́ àwòkọ́ṣe rere níwájú ẹ ní gbogbo ọ̀nà. Jẹ́ kí n jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run ní gbogbo ìrìnàjò ayé mi. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Ọlọ́run ṣe fún mi. Ó yá, wá túbọ̀ mọ́ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Kí túbọ̀ mọ́ dá láre gbà ju bó ṣe ń dá láre gbà lọ. Àkí túbọ̀ dẹni dá láre ju bó ṣe jẹ́ dá láre lọ. Níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀nà mi gbogbo, nínú ìrìnàjò gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n lè wà, àní ní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà. Olúwa, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa ṣe fún mi. Ó yá, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbé àti ṣe lógo rẹ àti ti ènìyàn gbogbo, ya kí túbọ̀ wọn rí wọn gbà ju tàtẹ̀yìnwá lọ. Kí a mọ̀ dálábùkún fún oore rere kó túbọ̀ jásìrò fún láti mọ̀ ṣe. Ògo mi kó a mọ̀ búyọ ju bó ṣe búyọ lọ. Ìran rere mi wá kó mọ̀ wá sí mi ṣe bó ṣe wá sí mi ṣe lọ. Ẹ̀rí ayọ̀ mi kó wá ní ògo tó ga tó tóbi jọ, ìtẹ́ pé gbogbo àgbáyé ni yóò mọ̀ mi tìtì wípé lóòótọ́ àti lódodo ìwọ Ọlọ́run o ṣohun ńlá nínú ayé ọ̀kan náà àwọn àyànfẹ́ rẹ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfà tí mo béèrè fún, Olúwa ṣe fún mi. Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, ìrìbọmi àkọ́tún ànínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfà rẹ̀ àní mo béèrè fún, Olúwa ṣe fún mi. Kí ni gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo ìta ti kọ nípa mi, àbí ìta ń kọ lọ́wọ́, àbí ìta tó lè mọ kọ, èyí òun kò wù kọ jẹ́, àti ohun tá a kọ ni o, àti ibi tá a kọ sí ni o, àti ohun tá a ń kọ ni o, àti ohun tí wọ́n fi ń kọ́ ni o, àti ẹni tí bẹ̀rẹ̀ àti ẹni tí a bẹ̀rẹ̀ lọ́wọ́, gbogbo ní orúkọ Jésù àkúnwò di pé parẹ́ báyìí. Tí gbogbo agbáṣe àkúnwò di pé parẹ́ báyìí. Ní orúkọ Jésù àkúnwò di pé parẹ́, àìkú ojú ohun tí kò ṣiṣẹ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, gbogbo kí wọ́n di pé parẹ́ sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní Ọlọ́run, Ọlọ́run ayérayé, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún, Olúwa wá ṣe fún mi ní àkọ́tún. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí mo béèrè fún, Olúwa wá ṣe fún mi. Ó yá, àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan ènìyàn, àwọn ẹni búburú, Sátánì àtàrí kirikiri ni, ègún, èpè àti ìbàjẹ́ gbogbo èyí tí ìran tàdúgbò ìta gbègbè ni, àní gbogbo yòókù òwú kò jẹ́ gbogbo yẹ. Ó yá, àní kí wọ́n jẹ́ lágbàdo ibi kí wọ́n bàjẹ́ pàpàtà tí gbogbo tí gbogbo, àní kí wọ́n ti jíjó tẹ́rù tẹ́rù ìkẹ́ àmọ́ sí kí ọ̀kọ̀ọ̀kan ló gbọ́dọ̀ ní pàtàkì lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi nípa agbára àti àṣẹ tó fi ń jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ tá bá wá ayé ìkan tó jẹ́ ńlá pa kan lórí àmì tó jẹ́ nípa lórí ayé mi àbí okòwò kan ṣe tèmi, ó yá, ẹ̀jẹ̀ Jésù yà fúnfa àwọn tuntun wa kó sì jíjó tó padà kó sì kò síbi kankan, àní kó jíjó tẹ́rù tẹ́rù láì kò síbi kankan. Bàbá, àní sọ gbogbo dára agbára rẹ̀ mi gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan àwọn ègún, èpè àti májẹ̀mú àwọn búburú Sátánì àti kékeré, èyí tí ìran, èyí tí aládùúgbò, èyí tí agbègbè, èyí tí èyí òkú òkú jẹ́ ti jọ, àyí tí ibi iṣẹ́, àbí tí àwọn àtàwọn ẹni mímọ́ àti ẹni mímọ́, àtàwọn tí mò ń bá rí tí èmi ọmọ bó wọ́n ṣe jẹ́. Olúwa, àní gbogbo kó di bíbàjẹ́ lórí ayé mi, àìkú òde lágbára lórí ayé mi àti gbogbo tí ṣe ti wọ́n pátá, àní lórúkọ Jésù Kristi. Ìtàbáríkè ìjọ àtòkò sí wá síbi kan àtúntò àpẹẹrẹ àkójú fàtúbù kó sì jẹ́ ohun tí nítorí ògo àti ológo rẹ. Èrè bọ́ bí akọ̀tún ni mo béèrè fún o, àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ni káfárí ni. Bàbá Ọlọ́run tó Ọlọ́run òdodo, Ọlọ́run mímọ́ jùlọ, ìwọ ni Ọlọ́run mi, àìní ẹlẹ́dàá, ní orúkọ tó yá ṣe fún mi ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó fògo fún Ọlọ́run alààyè? Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ó múnú Ọlọ́run dùn? Àì kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tó lè mọ jẹ́ ìnira àbí ìdíwọ́ àbí ìdàkùn fún mi láti mọ tinú ògo mọ́lógo ní ògo ìgbà bọ́lá ṣe bó ṣe láti rógo? Ọ̀yá, àní ní orúkọ Jésù gbogbo àní kò di fatukutu kó nínú ayé mi, kó di yorùn teruteru, àní gbogbo kó di fún àtúkò ní ayé mi sẹ, àní kó di yorùn teruteru. Ẹ̀jẹ̀ Jésù Kristi, àní fi pa àwọn nípa pátá láì kú eruku tó kéré jùlọ ní ayé mi. Ẹ̀yà ayé mi kó jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Ayé mi kó jẹ́ àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè. Ayé mi kó jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run nígbà gbogbo. Àìrí gbogbo àjọ mi ìjọba ọ̀run àní kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Bàbá, àní gbogbo ohun tó wà nínú ayé mi yóò kó wù kó ṣe èyí tí kò fògo àti fún Ọlọ́run alààyè, èyí tó ní Ọlọ́run àdùn sí, àní mo fẹ́ bọ́ kọ̀ kì í ṣe nọ́mbà fẹ́ nọ́mbà tó ṣe ya mú ọ kó nínú ayé mi tí gbogbo tí gbogbo. Ọ̀yà òrùn wọn dànù kọjá lọ́kọ́ Ojú ọmọ tó rò ọ̀yá àyè ayé mi kó jẹ́ wà múyangàn fún Ọlọ́run ní gbogbo ní orúkọ Jésù Kristi. Ayé mi kó jẹ́ àwòkọ́ṣe rere fún Ọlọ́run nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Àyè nígbà gbogbo àyè mi ọmọ jẹ́ òun dùnú fún Ọlọ́run ní gbogbo ìrìnàjò ayé mi sẹ́, níbi gbogbo, nígbà gbogbo. Bàbá àti bẹ̀ ní ọ̀run sẹ́, àyè mi ọmọ jẹ́ ẹni tí inú Ọlọ́run ọmọ dùn sí nígbà gbogbo. Olúwa, àyè kí ìgbà ayé mi kó máa jẹ́ ohun tí ọmọ Ọlọ́run fi yangàn nígbà gbogbo. Àyè tí ìjọba orúkọ máa ṣe bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ pẹ̀lú ní orúkọ ti Jésù Kristi. Àyè ní orúkọ Jésù Kristi, bàbá, ìrìbọ bí àkọ́tún náà ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ṣe fún mi. Ìrìbọ bí àkọ́tún náà ẹ̀jẹ̀ Jésù, Olúwa, ṣe fún mi. Ọ̀yá àyè orúkọ Jésù Kristi ti rẹ sáré ṣe, bàbá, àyè ju tàṣẹ wá lọ, àti ọmọ dàmí láàrẹ ju bó ti dàmí láàrẹ lọ. Ẹ̀rẹ́ àti ọmọ dàmí láàrẹ àyè ju tàṣẹ wá lọ, àti ọmọ dàmí láàrẹ ju bó ti dàmí láàrẹ lọ. Àyè kí mo rí ìdáláre gbà ju bó ṣe rí gbà lọ. Àyè kí mo jẹ ìdáláre ju bó ṣe jẹ ìdáláre lọ. Àyè tó mọ dàmí láàrẹ ju bó ṣe dàmí láàrẹ lọ. Àyè kí mo jẹ ìdáláre ju bó ṣe ìdáláre lọ. Àyè wá tó mọ mọ́ àyè kí mo rí ìdáláre gbà ju bó ṣe rí gbà lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, gbogbo tí wọ́n máa ṣe níwájú ẹnikẹ́ni yóò kò jẹ́ àìní orílẹ̀ yóò kò kiri wa ní orúkọ Jésù Kristi. Bàbá, àtúbọ̀ dàmí láàrẹ ju bó ṣe dàmí láàrẹ lọ. Àjọpọ̀ sọmi jẹ ìdáláre bó ṣe ìdáláre lọ. Àjẹkí tó mọ ìdáláre gbà ju bó ṣe rí gbà lọ. Tí gbogbo agbára ni tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àtúbọ̀ dàmí láàrẹ ju bó ṣe dàmí láàrẹ lọ. Àtúbọ̀ sọmi jẹ ìdáláre bó ṣe ìdáláre lọ. Àjẹkí kí mọ ìdáláre gbà bó ṣe rí gbà lọ ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ṣe fún mi. Ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi, bàbá, ṣe fún mi. Ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kama, bàbá, ẹ̀yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìní àti gbé àṣelógo rẹ, ìbùkún àti gbéga rẹ àti tí ènìyàn gbọ́ pátá, ẹ̀yà kí tó bọ̀ rí wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ. Ẹ̀yà kí tó bọ̀ rí wọn bó ṣe rí wọn gbà lọ. Ní gbogbo rẹ, kí tó bọ̀ rí wọn bó ṣe rí wọn lọ. Ayé mi akótó bọ̀ fọ̀ tókòtò bó ṣe fọ̀ tókò lọ. Ayé mi kó tó bọ̀ fọ̀ tọ́lá tọ́lá bó ṣe fọ̀ náà lọ. Nínú agbára rẹ, nínú àṣẹ ní tóbi rẹ, òyà òkú ayé mi kó búyọ pátá ju bó ṣe búyọ lọ. Òyà kó àmọ̀ tó pátá bó ṣe tàn lọ. Àìláì sí ìjọba ìjìnlẹ̀ kankan, ẹ̀yà kó gbọ́ ẹ̀mí kó àbúyọ pátá bó ṣe búyọ lọ. Ẹ̀yà kó ọmọ tẹ̀ bó ṣe tàn. Ẹ̀rí ayọ̀ mi, ẹ̀yà kó wá lógo tó ga tó tóbi jùlọ. Èyí tí ọmọ mi gbogbo àgbáyé tí gbogbo ayé sì mọ̀ pé lóòótọ́ àti lódodo, àìní wọ Ọlọ́run alààyè, àìní wọ ṣe ọ̀kan náà àwọn àyànfẹ́ rẹ lórí. Bàbá, ní orúkọ Jésù ṣe ya ìrìbọn bí àkótó ìjọba ṣe fún mi sẹ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbéga ìṣelógo àti ìbùkún rẹ àti tèmi, òyà kí túbọ̀ wọn nígbà yọ bó ṣe gbà rẹ, kí túbọ̀ wọn ní wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ. Ògo ayé mi kó wá buyọ pátá bó ṣe buyọ, ìmọ́lẹ̀ mi kó wá tàn ju bó ṣe tàn lọ, àdúgbò mi kó wá tàn ju bó ṣe tàn lọ. Ní gbogbo ọ̀nà, ìrírí ayọ̀ gbogbo ya kọ́ bọ̀ já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe. Àní ẹ̀rí ayọ̀ mi kó wá ní ògo tó ga tó tóbi jọ tí kò rẹ̀ pé tó ń léjọ wọn nítorí ògo àti ìlógo rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè mọ gbòòrò sí nínú ìfẹ́ rẹ, láti bọ̀ mọ rí ìyanu rẹ gbà ju bó ṣe rí gbà lọ, láti lè mọ gbilẹ̀ sí nínú lórí ilẹ̀ tí sàn fún àti fún tí wọ́n ti gbà fún mi lọ, tí ń ṣe ilẹ̀ mi ni, láti mọ ṣe rere síwájú àsíwájú nínú rẹ̀. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àní agbára nínú ayé mi ò tó kọ́, wá túbọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Àní kí mi ò tún pọ̀ sí ọgbà ìtẹ̀wájú láti mọ tẹ̀síwájú àní nínú ìfẹ́ rẹ ju bó ṣe tẹ̀síwájú lọ, láti mọ gbé nínú àṣẹ rẹ ju bó ṣe gbé nínú àṣẹ rẹ lọ, àní láti mọ gbìn, láti mọ gbòòrò sí lórí ilẹ̀ tí sàn fún àti fún òyìn tí ṣe ilẹ̀ mi tí Ọlọ́run ti gbà fún mi pápátá ni. Ayé mi akótó mọ fọ́ rere ju bó ṣe fọ́ rere lọ. Bàbá, ọ̀yá túbọ̀ kún mi fún ẹ̀mí mímọ́, látọ̀ kún fún agbára rẹ, látọ̀ kún fún ẹ̀mí mímọ́, látọ̀ kún fún agbára rẹ. Agbára rẹ nínú àánú ayé mi, látọ̀ gbé wọ̀ mí lójijì. Àní agbára nínú ayé mi kò tó, látọ̀ kún fún ẹ̀mí àtàgbára ní àkọ́túnṣe ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó mọ̀ fọ́ tó gbogbo ṣe fọ́ ní ògo lọ. Àyíké mi tó mọ̀ gbilẹ̀ sí nínú rere ayọ̀ àyè tí wọ́n lọ ti mú mi wọ̀ ni. Àyè lórí ilẹ̀ tí sàn fún àti wọ́n ti wà, àyè kí mo tó mọ̀ pọ̀ sí bó ṣe pọ̀ lọ fún rere, àyè kó tó mọ̀ gbilẹ̀ sí fún rere bó ṣe gbilẹ̀ fún rere lọ. Ayé mi kó tó mọ̀ fọ́ tó gbogbo bó ṣe fọ́ tó gbogbo. Àyè kó tó mọ̀ gbà mí láti mọ̀ ṣe bó ṣe bó ṣe lọ. Ọba, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ, ya iná ẹ̀mí àtàgbára mo bèrè àkótá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, wàá túbọ̀ fàyè gbà mí láti mọ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga ju ti àtẹ̀yìnwá lọ. Olúwa, kébé túbọ̀ bọ́ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbéga bọ́nú gbéga ju ti àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé kì yóò sí ẹnikẹ́ni àbí ènìyàn kéènìyàn kan èyí tí ó lè jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí àtakò fún mi mọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní àkọ́tún mo bèrè, gbé wọ̀ mí lódìdí. Olúwa, àyè jújà tẹ̀ wá ní orúkọ Jésù Kristi. Ìyá kébé tó bọ̀ tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú gbèga bọ́nú gbèga, inú ṣe bọ́nú ṣe, inú bùkún bọ́nú bùkún, inú ògo bọ́nú ògo ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé àní gbogbo tí ń ṣagbára kẹgbà búburú òkùnkùn ni àti alátakùn àní kì yóò tún ní pàtàgbára mọ́ àìlórí ayé mi sẹ́yìn mo ṣe ìdíwà bí jìnnà fún mi sẹ́. Èyí gbogbo tí ń ṣe kọ́ àjọpọ̀ àwọn ká ní àní tẹ́ Tẹrú àní ọmọ jẹ́rú ọmọ jẹ́rú tó pátá. Olúwa, ní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè wá gbé wọ̀ lódìdí. Àyè lórí ilẹ̀ tí sàn fún àti fún ìtúwọ̀ lọ sí gbà fún mi ni. Àyè mi wá tó mọ̀ fọ̀ lógo bó ṣe fọ̀ lógo lọ. Àyè kó tó mọ̀ fọ̀ lọ́la bó ṣe fọ̀ lọ́la lọ. Àyè kó tó mọ̀ gbà mí láti mọ̀ ṣe bó ṣe rí lọ. Ìjẹ́ pé àní gbogbo tí sagbára ọkùn pápátá gbogbo, gbogbo tí sagbára látọ̀ pápátá gbogbo, àní gbogbo wọn àìjọ́rú tẹ́rú tẹ́rú, àní ọmọ ìjọ́rú ó ti mọ̀ ṣòfò dànù tí ó sì mọ̀ rún dànù lórúkọ Jésù Kristi. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Èyí tí ẹnikẹ́ni òfin ní ṣe mọ́ àìláṣi ṣe ìdíwọ́ àbíjà àbí iṣẹ́ ìdá dúró fún mímọ́, àìláti mọ tinú ọlá bọ́nà ọlá, láti mọ tinú gbéra bọ́nà gbéra, láti mọ ṣeré, láti mọ gbèrè fúnra ní gbogbo ọ̀nà. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún fún agbára rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí àti agbára mo bèrè Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà ayérayé, ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá sọ mi di alágbára nínú ẹ̀jẹ̀ tó wà lọ. Àìṣe kó tó wọ̀ fún láti mọ ṣe bó ṣe lọ. Àìkí mo tún mọ tinú ògo bọ́nù ògo lọ, inú ṣe bọ́nù ṣe ní gbéga bọ́nù gbéga, inú bùkún bọ́nù bùkún lọ. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, ògo forúkọ rẹ kó di rí lẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Tí gbogbo tó fi jọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Ó yá, oríire ayọ̀ kó tó bàbá jẹ́ tèmi bó ṣe jẹ́ tèmi lọ. Ìbùkún ayọ̀ kó tó bàbá jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Yẹn ni pé kí ni? Ní gbogbo ọ̀nà kí mo túbọ̀ mọ ṣe rere ju bó ṣe rere lọ, kí túbọ̀ mọ kórè ayé bó ṣe kórè lọ, àní kí ìtúbọ̀ orógo bó ṣe lọ. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú rẹ̀ mi, ìyá kọ́ bẹ̀ sí di lò fún mi láì múnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti ẹ̀mí mo bèrè fún agbára mi sẹ́. Ẹ̀ní èmi tẹnu mọ́ agbára rẹ nínú ayé mi ò tó kan. Èyí náà ẹ̀mí rẹ nínú ayé mi ò tó kan. Bàbá, àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àyè àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mo ń bẹ̀rẹ̀ fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, gbé wọ̀ mí lódidi. Olúwa, àìní orúkọ Jésù Kristi, àyè kó túbọ̀ gbà ju bó ṣe gbà mí lọ. Àyè láti mọ tí lóògùn bọ́nu ògo náà bọ́nu àánú gbéra bọ́nu gbéra. Inú ṣe bọ́ ṣe inú bùkún bọ́nu bùkún. Ìjọ pé àìní gbogbo tí ṣe rere ayọ̀. Ìtẹ́nikẹ́ni ò ṣe rí nínú rẹ̀ mọ́, yakọ́ bẹ̀ sí jíjẹ fún mi nípa agbára àṣẹ. Àkọ́bẹ̀ sì jẹ́ fún mi nípa agbára àṣẹ rẹ. Ju tí àtẹ̀yìnwá lọ, yakọ́ bẹ̀ sí jíjẹ fún mi. Àyè kó tó mọ̀ gbà mí láti mọ rógò ju bó ṣe rógò lọ. Àyè kó tó mọ̀ gbà mí láti mọ gbòòrò rere ṣe bó ṣe gbé ṣe lọ. Èyí tẹ́nikẹ́ni ò rí lórí nínú rẹ̀, tẹ́nikẹ́ni ò gbé ṣe lọ. Àyè kó tó mọ̀ gbà mí láti mọ rí ṣiṣẹ́. Ní orúkọ Jésù, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára kọ̀tún mo bèrè fún àgbẹ̀ wọ̀ mí lódidi. Àìní gbogbo ọ̀nà nígbà gbogbo, àìké mo túbọ̀ rógò ju bó ṣe rí lọ. Àìké kó tó mọ̀ gbà fún rẹ bó ṣe gbà fún rẹ lọ. Àìké mo tó mọ̀ gbilẹ̀ fún rẹ bó ṣe gbilẹ̀ fún rẹ lọ. Orere gbogbo, àìkó tó mọ̀ já sọ̀rọ̀ fún láti mọ̀ ṣe ju àtẹ̀wá lọ sí. Olúwa, nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìké mo tó ń di alágbára aṣọ tó sẹ́gun rẹ̀. Ìjẹ́nikẹ́ni ò lè dá àbí tí wọ́n. Ìlú orúkọ Jésù, bàbá, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èyí tí gbogbo tí ẹ̀pẹ̀rẹ̀ dára agbára takò rẹ̀ àdáwò ẹbí ni tó pọ̀ wọ́n ṣe ojú ọjọ́ náà mi sẹ́. Àní tẹ́rú tẹ́rú wọ́n tó mọ̀ jẹ́ lọ́ba tó kún fún agbára tó kún fún ẹ̀mí rẹ̀. Olúwa, ní gbogbo rẹ̀, àní owó rere ayọ̀ kó tó mọ̀ ti ṣe fún láìpẹ́ ìsàfẹ́. Àní kí mo túbọ̀ gba rẹ̀ bó ṣe gbà lọ, kí túbọ̀ kóra bó ṣe kúrò lọ. Àní kí túbọ̀ ní tẹ̀síwájú bó ṣe ń tẹ̀síwájú, kógo túbọ̀ jẹ́ bó ṣe ṣe lọ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Ǹjẹ́ ìmọ̀ àtàgbára mo bèrè fún àìkú wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí. Nínú rẹ, wàá túbọ̀ sọ mi di àpáta jìgbòrò, iná àti ara jónirun. Èyí tí gbogbo ọ̀nà yòówù kówù tí àwọn ẹni ibi lè mọ̀ gbà yọ sí mi, wọ́n mọ̀ di ìkọlù àti ìlọ̀lúlú àti jíjòrò tẹrútẹrú fún mi láì múni àkàndá ní. Èyí tó lò tó wà látakùn ni, àní tẹrútẹrú ni wọ́n mọ̀ jòrò àti àwọn àti gbogbo ìjọba wọn, àní kíkọlù wọ́n mọ̀ di kíkọlù tí wọ́n sì mọ̀ di lóòrù kọ́tà láàtàtúnṣe ní àsìkò kankan. Èyí tí wọ́n lè máa lo afẹ́fẹ́ àbí títí ọwọ́ ohunkóhun yòówù kóhun tí wọ́n lè máa lò láti mọ̀ sọ pé àwọn tó fẹ́ mọ̀ fi ṣe ìdíwọ́ àbí ìjìnlẹ̀ fún mi. Ọ̀yá, kí wọ́n mọ̀ di ìkọlù. Ìyẹn pé tí wọ́n bá yọ lọ́nà kan, ọ̀nà méje, eré àsá sọ orí nù, eré àsá sọ apá nù, eré àsá sọ ẹsẹ̀ nù, àní kí wọ́n mọ̀ sá níwájú mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bàbá, kọ́ mi fún náà ìmọ̀ àtàgbára rẹ júdà tí wọ́n á túbọ̀ sọ mi di àpáta jìgbòlù, iná àti ara jónirun nínú rẹ. Ìtẹ́pẹ́ gbọ́ ìtọ́ bá kọlù mi, àfọ̀tútù. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó. Àní wàá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó. Wàá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti wa lọ. Ọ̀yá, sọ mí di àpáta jìgbòlù, iná àti ara jónirun rẹ pàpàtà ju bó ju tàṣẹ wa lọ sẹ́. Nítorí pé ìwọ ni àpáta jìgbòlù, èyí iná àti ara jónirun, ẹni tí wọ́n bá kọlù afọ́tún, ẹni tí wọ́n bá sì kọlù alọ́ òdodo. Bẹ́ẹ̀ ni àìní wọn lọ kọjá iná àti olóró, àìní tí ń ṣáájú àwọn àyànfẹ́ tí sì ń rún gbogbo tí sí àwọn ọ̀tá àrùn pátá kúrò lójú àwọn àyànfẹ́. Olúwa, àìní nínú sọ mí di àpáta jìgbòlù, èyí iná àti ara jónirun. Ó yá, gbogbo tí sogun Àtakàn àti gbogbo tí ń sogun àwọn ẹ̀ka ènìyàn gbogbo tí ń sogun Sátánì àtàrí kérékèrè gbogbo tí ń sogun ègún èpè àti májẹ̀mú gbogbo èyí tí ìran tàdúgbò tàgbègbè tàlájọgbèdè àbí tẹni mímọ́ àbí tí ẹ̀wọ̀n ní Olúwa àìkọ́bẹ̀ sì di kíkọlù fún mi, àìkọ́bẹ̀ sì di jóru teruteru, àìkọ́bẹ̀ sì di jóru teruteru fún mi sẹ́ èké tó bá kọlù ẹ àìkọ́bẹ̀ sì fọ́ tuntun. Olúwa kọ́ mi fún iná mi mímọ́ àtàgbàjà àti wà lọ àti wọ́n sọ mi di àpáta ìdìbò yìí ní àtàràjọ nínú rẹ̀ ìjẹ́ pé àní kì yóò sí ìjọba kàtàgbára kan ètí ó tún lè yọ sí mi lọ́nà kan, àní tí ò ní sá eré àsájọjú bọ̀lẹ̀, àní eré àsásọ, eré àsásọ sẹ́nu, eré àsásọ apádùn, àní wájú mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìyá tó sọ mi jẹ́ àpáta mi ní àtàràjọ nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé nígbà gbogbo ọjọ́ gbogbo níbi yóò kó kiri wa, àní gbogbo tí ń ṣogun àdúgbò àgbègbè ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo èyí tí ìran gbogbo àbí tàgbóró àbí àgbègbè gbogbo àtẹ̀pàtẹ̀gbẹ́ ni wọ́n mọ̀ jẹ́ fún mi ní àtẹ̀rẹsẹ̀ mi sẹ́, àní lílọ́ lórí àní ọmọ yìí mọ̀ kọlù tí wọ́n sì mọ̀ lọ́wọ́ lórí àjíjọ́ ni wọ́n mọ̀ jẹ́ fún mi nípa agbára àtàṣe láìmúni àkàndá ni. Ìjẹ́ pé kì yóò ṣọ́ kọ́kọ́ ìjọ kọlù mi, àní tí ò ní fún owó tó ní wọ́wọ́ wọ́mú, àní tí ò ní àtúnṣe kankan mọ́. Bàbá kọ́ mi fún ní àgbàgbà rẹ̀, ọ̀yà sọ mi dá padà dìbò nínú rẹ̀, ọ̀yà kún fún ní àtàgbàrà rẹ̀, sọ mi dá padà dìbò nínú rẹ̀, kọ́ mi fún ní àtàgbàrà rẹ̀, sọ mi dá padà dìbò rẹ̀ àti ní àtàjọ nínú rẹ̀, àní láti mọ bọ́ọ̀lù gbogbo tí ń jẹ́ ogun ègún èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo pátá, àní títà àdúgbò tà gbogbo gbogbo pátá, àní tìjọ ní àbí tàwùjọ ní àní tọ́lọ́rẹ̀ ní àbí tàwọn tí mo kọ́ aláìmọ̀ ní. Olúwa kọ́ mi fún ní àtàgbàrà rẹ̀, sọ mi di ní àtàpàtà dìbò nínú rẹ̀ pátá àti wà lọ nítorí ògo àti ológo rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná mi mímọ́ àti agbára rẹ̀. Ìwọ ni ẹ̀rù tó ju ẹ̀rù lọ tí gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi. Ìwọ ni jìnnìjìnnì tó ju gbogbo jìnnìjìnnì lọ, èyí tí gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Olúwa, ó yá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀. Yẹ kọ́ mi fún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀, gbé mi wọ̀ kọ́nu mi, yá kí n wá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi yóò wù kó wù kí n lè wà. Fún gbogbo àwọn ẹnikẹ́ni yóò wù kó wù jẹ́ nínú jíjà àbí nítòsí ni ibi tí wọ́n ti lè mọ kóra jọ pọ̀ níbi ní búburú ní àdàbà, àbí tí wọ́n mọ pé ríbi débi àbí ní búburú ní àdàrà, àbí tí wọ́n lè mọ sọ pé ayọ̀lọ́nà abanijẹ́, àbí níbi tí wọ́n ti lè mọ ṣe tí wọ́n ní gbogbo kòríta kòríta tí wọ́n ti lè mọ parí iṣẹ́ ibi sí nítorí ti tèmi. Olúwa, tẹ́ pé gbogbo ibi tí wọ́n bá là kọjá báyìí, gbogbo tí ń ṣiṣẹ́ ibi sí àkùkùn, àní wíwọlẹ̀ ni wọ́n mọ wọlẹ̀ tí wọ́n sì mọ fọwọ́ ara wọn ṣera wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àmúyọ́ bí ọtí wà dùn wọ́n mọ ìjà wọn tí wọ́n sì ń jẹrán àjọ tí wọ́n sì mọ kótó kò tí wọ́n gbé fúnra tí wọ́n sì ń bọ́ sínú àwọn tí wọ́n dẹ sílẹ̀ fúnra wọn. Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí mi àtàkùn sọmi di ẹ̀rù àti jìjìrá ní ọkọ̀ pátá àti àtúnṣe wa lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá tẹ̀mí wọ ní ẹ̀rù, ọba ẹ̀rù tó gbé gbogbo tí ṣe ẹ̀rù mi, àní jìnnìjìnnì ńlá, àní tó ń gbé gbogbo tí ṣe jìnnìjìnnì mi. Ọ̀yà àní nínú rẹ̀ àtúbọ̀ gbé mi wọ̀ lójijì àti lọ. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ìjà àti wà lọ. Ọ̀yà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tù àti wà lọ. Ọ̀yà wá gbé mi wọ̀ lójijì, wá kúnnù mi lójijì, wá gbé mi wọ̀ lójijì, wá kúnnù mi lójijì. Àní kọ́ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ní ọ̀pá àti wà lọ. Wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ní ọ̀pá àti wà lọ. Tí gbogbo agbára àti tó fi jẹ́ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ní ọ̀pá àti wà lọ. Èyí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àyè ibi kíbi ó kò tí a ti kọ́ra àjọpọ̀ níbi níbi wà tèmi, àyè kì yóò sẹ́ni kẹ́yìn nínú wọn, àyè tí yóò lè bọ́ nínú rẹ̀ bí kò ṣe pé àyè kí ọ̀rọ̀ kan wá sí mi ṣọlá ìwọ́n kó mọ mú ẹ̀já wọn ní àmúyẹ bí wọ́n sì mọ̀ jẹ́rẹ́ àjẹrù kó wọn kó tún kò tí wọ́n gbé fúnra wọn, kó wọ́n sì mọ tún àwọn tí wọ́n pọ̀ jẹ́ sílẹ̀ fúnra wọn, àyè kó wọ́n sì mọ parun nínú rẹ̀. Bàbá kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, yà sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì nípa àti àti lọ. Àyè kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì nípa àti lọ. Tí gbogbo agbára rẹ̀ tó fi jẹ́ ní orúkọ Jésù Kristi, èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bí wá gbé wọ̀ mí lódìdí. Yà sọ mi di ẹ̀rù àti jìjìrì nípa àti lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ gbé gbogbo ẹ̀mí pátá, àyè láti mọ kí gbogbo àwọn ẹni bí gbọ́ gbogbo níbi kíbi lórí yòókù wù kó jẹ, àyè tí máa kó àjọpọ̀ níbi níbi àbí tí wọ́n gbégbèsè bí kankan mi, àyè kọ́ mọ ṣubú sínú mọ́tà wọn ní gbogbo kòríta kòríta iṣẹ́ tí lè mọ parí iṣẹ́ ṣe àyè níbi ní búburú nítorí tèmi ni, àyè kí mo kọjá bẹ́ẹ̀, àyè kí mi sì mọ dẹni ògùn ẹni gbéga. Ìjẹ́ pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe àyè kọ́ mọ di bàjẹ́ pátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tí wọ́n ṣe ẹ̀yẹ pápá àyè káwọn kẹ́kọ̀ọ́ mọ parun sínú ìmọ̀ àti ìtì ara wọn fúnra wọn. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, yà sọ mi di ẹ̀rù láti jìnnà padà tó wà lọ. Àpọ̀ kọ́ mi fún ẹ̀mí àkọ́sọ mi di ẹ̀rù láti àdó gbé mi wọ́n dídí, àìkó mi lódìdí. Ẹ̀yà nínú ẹ̀kọ́ mi túbọ̀ jẹ́ ẹ̀rù láti jìnnà padà. Ìjẹ́ pé ẹnikẹ́ni ò tún sí láti mo yọ mẹ́rin àbí tí ìbàjẹ́ àbí ṣe mi lára mọ́, àbí dáko mi mọ́, àbí dáko ohunkóhun tí ṣe tèmi mọ́, àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu mọ́. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà padà tó wà lórúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá Ọlọ́run mi ò, ìwọ sá ti gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi fún mi, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn togotogo tọ́látọ́lá. Ọ̀yá àkọ́tún agbára láti gba gbogbo tí ń ṣe ògo mi pátápátá, ìpè mi, ire mi, àyẹ̀mọ́ mi, ṣe dá mi, àṣírí pátápátá, bóyá gbé wọ̀ mi. Àkọ́tún agbára láti gba gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, àyẹ̀mọ́ mi, ire mi pátápátá, tẹ mọ́ ògo àwọn ìran ṣáájú ń ṣe ogún mi ni.
Èyí tí ó sì mọ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ẹ̀mí gígùn, Olúwa gbé wọ̀ mí lódidi láì mú ìnira kankan dání. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe. Èyí dẹ́mi mímọ́ àti agbára yàtọ̀ kọ́ra ni mo béèrè fún agbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi mímọ́ àti agbára yàtọ̀ kọ́ra ni mo béèrè fún agbé wọ̀ mí lódidi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni àti gbogbo agbára tó fi ya kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ, ẹ̀yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Ọlọ́run ayérayé, lórúkọ Jésù Kristi, agbára tí wọ́n bàbá gbé wọ̀ mí lódidi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ògo mi pátápátá, gbogbo tí ṣe àìmọ́ mi, ṣẹ̀dá mi àti rẹ́ mi wá gbogbo, lórúkọ Jésù, àkọ́bẹ̀ sì ti gbé fún ní orúkọ Jésù Kristi. Àgbo ẹ̀kọ́ ti gbà fún wa ní orúkọ Jésù Kristi. Tẹ̀ mọ́ ògo àwọn ìran ìṣáájú nítorí kúrò tí mo lò ti sàrà àwọn ògo mi ni. Àgbo ẹ̀kọ́ ti gbà fún wa ní orúkọ Jésù Kristi. Ayérayé, ìwọ dáná Ọlọ́run mi, àní ẹlẹ́dàá mi, àìtọ́ gba gbogbo tí ṣe ilẹ̀ mi fún mi, èyí tí sàn fún àti fún yìí tó sì ń tẹ̀síwájú láti mọ gba ilẹ̀ mi fún mi sùn sẹ́, èyí tí mò ń tẹ̀síwájú lórúkọ Jésù, kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju àti wá lọ. Èyí náà mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lódidi. Èyí náà mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lódidi. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi àti ayé mi wá gbogbo, àní gbogbo tí ṣe ìpè mi, àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ṣàtúnṣe sára àwọn ògo mi tó yẹ kí n lò tí mo rí lò tí yẹ kí n jogún rẹ̀. Olúwa, àgbẹ̀ ọkọ̀ bẹ́ẹ̀ ti gbà fún láì múra kọ́lá ní àìkó sì mọ̀ jílò fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìdùnnú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ọ̀yá, gbogbo ògo mi, gbogbo ìpè, gbogbo àyẹ̀mọ́, gbogbo ṣiṣẹ́ mi, yá kó digbẹ́ fún dáyẹ̀ kò síbi kan sẹ́, àìkó digbẹ́ fún dáyẹ̀ kò síbi kankan tí gbogbo agbára tó fi jẹ́ àìkó sì mọ̀ jílò fún nínú ayọ̀, àlàáfíà àti ìbíkún àti àlàáfíà àti ìtura rẹ̀, àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Àní tí ọ̀tẹ̀ wá lọ ògo tẹ́nìkan lòrú rẹ̀, àkọ́bẹ̀ ti dílò fún wa nípa agbára ṣe, àkọ́bẹ̀ ti dílò fún wa oríire tẹ́nìkan ló gbé ṣe nínú rẹ̀, àkọ́bẹ̀ ti dílò fún wa nípa agbára ṣe rẹ̀. Àní gbogbo tí jẹ́ ogun, ègún àti èpè, àní ó jẹ́ lágbára lórí àpapọ̀ àti pé gbogbo tí ń ṣògo padà báyìí, agbára kò tó ní pàtàkì láti gba ògo mi padà gbogbo mi lọ́wọ́ tán. Àní mo borí gbogbo tí ń ṣe ègún àti ìgbà àti májẹ̀mú rẹ̀ gbogbo. Bàbá, kọ́ mi fún mi lẹ́mìí àtàgbára rẹ̀, gbogbo tí ń ṣògo àti pé mi ayé mi yàgò ẹ̀ kó jí wà fún kó sì mọ̀ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ìfọkàn àti ìtura àti ìdẹ̀ra àti ìdẹ̀ra rẹ̀, nítorí ògo àti ìrógo rẹ̀ ṣe ògo ní fún orúkọ ẹgbẹ́ òjíṣẹ́ yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àìní agbára nínú ayé mi kò tó. Olúwa, wá túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá, kí àyè ó túbọ̀ gbà mí ju tàtẹ̀yìnwá lọ láti máa ṣe rere. Ó tí mo mi ṣe rere ṣùgbọ́n kò ì tó. Ó yá, káyè ó túbọ̀ gbà mí láti máa ṣe rere ju tàtẹ̀yìnwá lọ. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin ni tí ìwọ Ọlọ́run ti gbà padà fún mi ni. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, ní àníṣẹ́kù, ní àní àkójọ tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi àti agbára rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódidi. Àjùlọ agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ fún Olúwa gbé wọ̀ mí lódidi. Gbogbo tó fi jẹ́ bàbá kún mi fún agbára, kún fún ẹ̀mí rẹ, kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ní orúkọ Jésù Kristi. Olúwa, àìlórí ilẹ̀ tí sàn fún àti fún oyin tí Ọlọ́run ti gbà padà fún mi ni pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tí kò lẹ́gbẹ́ tó ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó wọ́n báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tí kò lẹ́gbẹ́ tó ní orúkọ Jésù kí n bẹ̀rẹ̀ sí ní kó. Tí gbogbo agbára yìí tó fi jẹ́ Ọlọ́run kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ àyè tó kún lọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà tí bàtà gbà àti gbé àti ṣògo sí ló dá lọ́la rẹ̀, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó. Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún bàbá, àní agbára àti ẹ̀mí ayé mi kò tó. Àní agbára ayé mi kò tó. Ìdí ẹ̀mí ayé mi kò tó. Olúwa tó kọ́ mi fún agbára, tó kọ́ mi fún ẹ̀mí rẹ̀ ní àkọ́tún àti wá lọ. Ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ ni. Ìkórè ayọ̀ tí kò dojúmọ̀ tí ò dákàwé tí ò rẹ̀ tí ò sí ròyìn tẹ́ni. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó bá ní orúkọ Jésù bá ti fi sọ. Yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn ju tàti wá ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, ó yá, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àìpọ́ bẹ́ẹ̀ ju àti wá lọ. Ó yá, ire ayọ̀ gbogbo, yá kó bẹ̀rẹ̀ sí ti bó jẹ́ tèmi lọ. Ìgbéga gbogbo kó bẹ̀rẹ̀ sí ti bó jẹ́ tèmi lọ. Olúwa, àní kórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó lójúmọ̀, ètò pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wà tó bẹ̀rẹ̀ tí àyè tó òrìṣẹ́ ìbọn, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó báyìí. Ó yá, àní ògo tó tayọ kó bẹ̀rẹ̀ sí jó fún mi bá ti wá lọ. Àní oríire ayọ̀ gbogbo, yá kó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi láì múra kan dání. Èyíkéyìí tẹ́nìkẹ́ni ò gbé ṣe rí lọ, yá kó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi láì múra kan dání. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ògo tẹ́nìkẹ́ni ò rí òní, yá kó bẹ̀rẹ̀ sí lò fún mi nípa agbára ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe. Ẹ̀yà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà bá kún fún ẹ̀mí àtàgbára. Àní lórí ilẹ̀ títọ́ fún àti wọ́n ti gbómi wá ní. Ó yá, àyíká yìí túbọ̀ gbà mí jù àti láti mọ ṣe rere ju bó ṣe rere lọ. Àyíká yìí túbọ̀ gbà mí láti mọ gbìnà fún rere bó ṣe lọ. Àní oríire ayọ̀ gbogbo, àìkó túbọ̀ járọ̀ fún láti mọ ṣe ju àti wá lọ sí. Àyí tún tàbí àìké àyè túbọ̀ gbà mí láti mọ ṣe rere bó ṣe rere lọ. Òye ayé kó túbọ̀ kún fún àbó ṣe kún yà lọ. Ògo ayọ̀ kí bó ṣe jẹ́ kó túbọ̀ bí ọdún àìbó ṣe lọ. Ẹwà ògo ayọ̀ kó túbọ̀ tó bó ṣe lọ tán lọ. Àní kó dà yìí lọ́pọ̀lọpọ̀ tó fọ̀pọ̀ bùkún ògo láti wà tóbi rẹ̀. Ìjọsìn ọ̀yà kí bó tún mọ rí wọn kó dà ní tó dà ṣe kó dà ní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ dákùnrin sí láti gbà tó lógo àti lógo rẹ̀. Olúwa, ògo ni fún ẹ pọ̀ ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kọ́ mi fún ẹ̀mí mi, ọ̀yá, dìde ìrànlọ́wọ́, dìde nítorí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run, dìde nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́.
Bí mo ṣe ń tẹ̀síwájú nínú àjọ ayé mi, ọ̀yá, gbogbo ọ̀nà ire ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Gbogbo ibi tí ẹ̀tọ́ mi wà, gbogbo ibi tí ire ayé mi wà, gbogbo agbára tó fi jọ́dọ̀, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí. Nítorí ògo àti ìyìn lógo rẹ. Rántí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ. Àní gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi gbogbo, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá láti ibi gbogbo wá. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé atóbi jùlọ, tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́ Ọlọ́run rẹ̀ àti gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run rẹ̀, jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kọ́kọ́ ayé jọ̀sọ̀ yá dìde lórí ọ̀rọ̀ ayé mi ṣe, Olúwa dìde lórí ọ̀rọ̀ ayé mi, Olúwa dìde lórí ọ̀rọ̀ ayé mi, tí gbogbo agbára tó fi jọ́ ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti ayé mi láti ibi gbogbo wá yá kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá bá ní orúkọ Jésù Kristi, àti gbogbo tí ṣe ayé mi pátá gbogbo, àti gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti pé gbogbo, àti láti gbogbo wá ní orúkọ Jésù, yá kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́ Ọlọ́run àti gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run, ìjọba ìwọ àìníwọ nìkan ṣoṣo lọ́lọ́run alágbára èyí tó lè ṣe èyí. Ìwọ Ọlọ́run tẹ́nikẹ́ni ò rí, ṣùgbọ́n tá à ń rí iṣẹ́ ọwọ́ àti agbára rẹ̀ ṣe. Ọlọ́run ayérayé, jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kó kan lára gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi àti gbogbo tí ṣe àwọn ìpè mi, gbogbo àti ṣe àwọn ire ayé mi gbogbo, àti láti fi gbogbo ní orúkọ Jésù Kristi. Ẹ̀ tó kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí àti gbogbo àti òfin Ọlọ́run ni tẹ̀bí wọ̀ ni Ọlọ́run mi, àní tó gba ilẹ̀ mi fún mi, èyí tí sàn fún àti fún oyin ni ìwọ náà lálágbára kan ṣoṣo èyí tí mo mọ̀, tí mo ní, tí mo gbójú, tí mo sì ní ẹ̀mí ò ní ẹ̀mí lẹ́yìn rẹ̀, èyí tí mo mọ̀ pé ó sì lè ṣe èyí láti mú kí gbogbo tí ẹ̀tọ́ àti pé mi àti ire mi gbogbo kọ́ wọ́n jẹ mi. Bàbá ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Àní bó ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi, ó yá dìde tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Rántí ìwọ sáà pé àníkémi kékeré pọ̀, ìwọ yóò gbọ́, ìwọ sì dàbí, ìwọ sì fi gbogbo tí ṣe ìfẹ́ ọkàn mi fún mi. Àyíbá tí ìbá kékeré ní orúkọ Jésù, àrántí ọ̀rọ̀ rẹ tí wọ́n ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá, àní mo ké ní òwúrọ̀ yóò ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ayé wa gbogbo, gbogbo tí ṣe ìgbéga ayé wa gbogbo, gbogbo tí ṣe àṣeyọrí ayé wa gbogbo, láti gbogbo wáyà kọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí ní orúkọ Jésù Kristi. Àìkọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí, àkóso mọ̀tẹ̀mí ní orúkọ Jésù Kristi. Àìkóso mọ̀tẹ̀mí òfin pàgbà àti orúkọ Jésù. Àì dìde lórí ayé mi sẹ́, àì àṣẹ àtagbára rẹ jáde, gbogbo tí ṣe àti ẹ̀tọ́ mi gbogbo akọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àìkóso mọ̀tí gbà fún kóso mọ̀tí lófin nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èyí tí ó bá ṣẹlẹ̀ ni ó ṣẹlẹ̀, ta ni ó, èyí tí ó bá ṣòfò ni kó ṣòfò, èyí tí ó bá gbà ni kó fi fún. Gbogbo tí ń ṣe ayé mi, ẹ̀tọ́ mi àti ìpín mi kò gbọdọ̀ kù lẹ́yìn mọ́. Gbogbo ẹ̀ pátá kó bẹ̀rẹ̀ sí wọlé fún mi wá. Oh, èyí tí ó bá ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀. Ẹni tí ó bá ṣòfò sí kó ṣòfò sí. Ẹni tí ó bá bá lọ ni kó bá lọ. Nítorí pé èmi ò rẹ́ni kankan sí láti dúró lójú ọ̀nà mi. Èmi ò sì bẹ́ ẹnì kankan lọ́wẹ̀ láti mọ ṣe alátakò fún ògo àti ìṣe rere mi. Ọlọ́run, ẹni tí ó bá gbà ni kó fi fún. Ẹni tí ó bá bá lọ ni kó bá lọ. Gbogbo tí ṣe ayé mi, ẹ̀tọ́ mi àti ìpè mi ṣe, ìgbéga mi, àṣeyọrí mi. Ah, tẹ̀bí ìwọ lọ́lọ́run agbára tó gba gbogbo tí ṣe ilẹ̀ mi fún mi, tó sì ń tẹ̀síwájú láti mọ gbà fún mi, èyí tí ń sàn fún àti fún oyin ni. Ìwọ nìkan náà ni mo ní, èmi kò ní ẹnì kankan, èmi kò ní agbára kankan, ìwọ nìkan lágbára mi. Gbogbo tí ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ṣe rere wa gbogbo. Èyíkéyìí yòówù kó jẹ́ ibikíbi gbogbo tó wà, ó yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ìfẹ́ mọ ọwọ́ ẹni tó wà, ìfẹ́ mọ bóòlù sí dọ́dọ̀ ọ̀hún tọ̀hún. Olúwa, àní ti tèmi ni pé kó padà sọ́dọ̀ mi, kí ó bẹ̀rẹ̀ sí jí lò fún mi. Olúwa, jẹ́rìí agbára rẹ ló gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ya ara àṣẹ àtagbára jáde pé gbogbo tí ṣe ètò àti pè mí àti nǹkan bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Ẹni tí ó bá gbà ní kó gbà, ẹni tí ó bá lọ sí ní kó bá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti ire ayé bàbá gbogbo, ó yá, àní láti gbogbo, ó yá, kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá báyìí. Àìkó sì dígbà fún mi, àìkó sì mọ̀ jí ló fún nípa agbára àti àṣẹ rẹ̀. Àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti ire ayé gbogbo, Olúwa, àní mi ò fẹ́ mọ bóde ó sì wọlé tọ̀ mí wá. Àní mi ò fẹ́ mọ tí wọ́n yóò gbégbá. Àní mi ò fẹ́ mọ kíni tí ọ̀nà, àní kíni tí ó ṣẹlẹ̀. Ohun tí ó bá gbà ní kó fi fún, ẹni tí ó bá bá lọ ní kó bá lọ, ẹni tí ó bá kú ní kó kú. Àní tí mo mọ̀ tó ṣe kó tó ṣe pàtàkì ni wípé ṣe, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi àti pé mi àti ire ayé gbogbo lórúkọ Jésù Kristi, rà ṣe àtagbára ọ̀rọ̀ rẹ̀ jáde. Ó yá, àìkọ́ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí báyìí, àìkọ́ bẹ̀rẹ̀ sí rí wọn gbà kó sì mọ̀ dílò fún mi pátá ní orúkọ Jésù Kristi. Olúwa, àní èmi ò rẹ́ni kankan sí láti mọ sí alátakò àbí ìdíwọ́ àbí ìdènà fún mi sí. Àní láti mú kí gbogbo sí ẹ lè mi tẹ̀ mí lọ́wọ́. Èmi wá èyí tẹ́ ìkẹ́ bá bẹ tó àti lòye ọkàn mi. Àní ohun kan ṣo tọ́kàn mi ni wípé kíni, polówó gbágbá tó fi jọ́ Ọlọ́run ni, nítorí ògo àti ìlógo rẹ̀, àní nítorí títóbi àti látọ̀, àní nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Olúwa, ọ̀yá, gbogbo tí ṣe gbogbo ṣe tóbi àti pè mí ni, àní gbogbo tí ṣe rẹ̀ ayé mi àti ṣe rẹ̀ wá gbogbo lórúkọ Jésù, àkọ́bẹ̀ sí wọ́n tọ̀ mí wá bá ti gbogbo tó fi jọ́ Ọlọ́run. Ọ̀yá, dìde àlórí Ayé mi rà àṣàtàgbọ́n jáde. Àní gbogbo tí ń ṣe tó bá ti pè mí àti rẹ̀ mi akọ́bẹ̀ sí wọn tó bá ti wọ apá tó fi jọ́ lọ́rùn ni. Ohun tí ọba gbà ní kò fi fún un. Àní ìjọba bá lọ ní kò bá lọ. Àní ṣe tó bá ṣe ìṣúná kò ṣẹlẹ̀ sí Olúwa. Àní gbogbo tí ń ṣe tó bá ti rẹ̀ mi akọ́bẹ̀ sí wọn tó bá ti wọ apá tó fi jọ́ lọ́rùn ni. Àní gbogbo tó fi gbogbo apá tó jọ́ lọ́rùn kò lò ṣe. Gbogbo tí ń ṣe tó bá ti rẹ̀ mi kọ́bẹ̀ sí wọn tó mi wá. Àní kọ́bẹ̀ sí wọn tó mi wá. Ta ni yóò kù tí yóò fi wọn tó bẹ àkókò dànù? Àní ta ni yóò bá lọ kó bá lọ? Àní tó pè mí ọ̀rẹ́ kan sẹ́yìn tí mo ṣe alátakò àbí ju àbí yọlọ́ni fún mi ṣe. Bàbá ó yá fi àjùlọ rẹ hàn, yá fi gbogbo agbára rẹ hàn, yá gbogbo tí ń ṣe tọ́ mi ní ti ṣe ayé gbogbo tí ṣe pé mi akọ́bẹ̀ sí wọ́n tọ̀ mi wá, tí gbogbo agbára tó fi jọ rẹ akọ́bẹ̀ sí wọ́n tọ̀ mi wá yìí nítorí ògo àti ìlógo rẹ ni, àní torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju orúkọ rẹ lọ. Bàbá, àní mọ̀sí gbàgbé ìyìn rẹ dúró dè lẹ́nu mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe eré ayé mi, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní gbogbo tí ń ṣe ìpín mi pátá, àní orúkọ Jésù ya akọ́bẹ̀ sí wọ́n tọ̀ bá ti gbogbo agbára tó fi jọ lọ́rùn ni. Àní ntí ọba gbà ní kò fi fún o, àní ẹni tí ọba bá lọ ní kò yá bá lọ, ẹni tí ọba sófẹ̀ mi ní kò sófẹ̀ mi, àní kí gbogbo ṣe rẹ́ mi kò yàtọ̀ mi lọ́wọ́ tó pé èmi ọ̀rẹ́ kankan ṣe láti lè yára tako àbí ju àbí jẹ̀nà fún ògùn àṣírí mi rárá àtọ èmi ọ̀bẹ nìkan, èmi ọ̀bẹ nìkan kan lọ́wọ́ ní orúkọ Jésù ṣe àgbò ṣètò mi kọ́ bẹ̀ tẹ̀mí àti gbogbo agbára nítorí ògùn àṣírí ògùn rẹ̀ àti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sorry, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ayé mi, gbogbo tí ń ṣe àṣeyọrí mi, ọ̀yá, gbogbo tí ń ṣe ìpín mi pátápátá, ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ẹ̀mí ẹ̀bẹ̀ sí di lílò fún mi. Tẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ìtọ́ yẹ kí wọ́n lò tí wọ́n rí lò tí ń sára àwọn ogún mi ni. Àní èmi ò ní nǹkan tí mo ní yín ni mò ń pa láṣẹ ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run aláṣepé ti ṣàṣepé ayọ̀ nínú ayé mi. Ó ti gba gbogbo tí ń ṣẹlẹ̀ fún mi, ó sì ń tẹ̀síwájú láti máa gbà fún mi. So èyí tí ń sàn fún àti fún oyin ni. Ohun kò sí agbára kan tó tún ní àṣẹ lórí ayé mọ́, kò sí ẹnìkan tó tún ní àṣẹ àtàgbára lórí ayé mọ́. Ògo ayé mi, ṣe rere mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ìgbéga mi, ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Mo pa láṣẹ bẹ́ẹ̀, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo tí ṣe ògo mi, àní gbogbo tí ṣe àyẹ̀mọ́ mi, gbogbo tí ṣe ayé mi, gbogbo tí ṣe ìgbéga àti ìbùkún mi, àní gbogbo tí ṣe àní àwọn ògo àti ìgbéga àti owó ìran rere mọ́lá gbogbo àyíjẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú ni èyí tí ń sàrà àwọn ògo mi ni tó yẹ kúrò tí mo rí lónìí ní orúkọ Jésù. Ẹ̀yẹ kúrò níbi tí ẹ wá ṣe, ẹ padà sọ ayé rẹ̀ sí fún mi ṣe. Àyè mi ò fẹ́ mọ kí ni ìkan àbí àhàkan wọn àbí ègbé kọ́ àbí sọ èyí tá a fi sọ èyí tá a fi dá yìí dúró tá a fi dè yìí mọ́ àbí inú kó ibi tá a gbé pamọ́ sísẹ̀ ìyẹn ọkàn mi. Nítorí pé gbogbo nǹkan wọ̀nyí kò sí ọ̀kan wọn tó tún ní pàtàkì lórí ayé yìí mọ́. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, àyà ẹ padà sọ, ẹ kó níbi tẹ́ ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní ẹ bọ́, àní ẹ jẹ yín já, àní ogun jíjà yìí dọ́pẹ́, àní kò sí àwọn ohun kan tó ní àṣàtàgbà lórí ayé mọ́. Ìdí ni mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Àyà ẹ kó níbi tẹ́ wa, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní ẹ kó níbi tẹ́ wa, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù. Àní ẹ kó níbi tẹ́ wa, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbá o ní orúkọ Jésù. Àní ẹ kó níbi tẹ́ wa sẹ́, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Àti kékeré àti àgbà, àti tó tóbi jù àti tó kéré jùlọ ní orúkọ Jésù, gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe àyẹ̀mọ́, gbogbo tí ṣe rí àyẹ̀mọ́ gbogbo, àti gbogbo tí ṣe gbogbo tí àṣeyọrí mi, àti tẹ́ mọ́ òkú àwọn ọ̀ràn ìṣáájú ẹ kúrò tí mo lò ti sára àwọn ogun mi ni. Àní ẹ kúrò níbi tẹ́ wá, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́. Kò sí ìdíwọ́ àbíjẹ́ àbí ẹ̀dá kan fún yín mọ́. Àní ẹ kúrò níbi tẹ́ wá, ẹ padà kó sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi tó pé èmi ò ní nǹkan tó ní ni mò ń bá yín sọ̀rọ̀ tí mò ń parí àṣẹ. Ọ̀yá, àní inú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ àti agbára Ọlọ́run alààyè, àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní orúkọ ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí jùlọ fún mi ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù, yá kí oore ayọ̀ gbogbo ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí jùlọ fún láti mọ̀ ṣe báyìí. Àní ògo rere ó jùlọ fún láti mọ̀ ṣe báyìí. Ìgbéga gbogbo ó jùlọ fún láti mọ̀ ṣe báyìí. Àní ògo tẹnikẹ́ni òrí lórí nínú rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí jùlọ fún báyìí. Àní oore tẹnikẹ́ni ògbéṣe nínú rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fẹ́ báyìí. Ayé mi jẹ́ yàtọ̀ pátá, àní ó bọ́ pátápátá gbogbo ti ṣe ogun, ègún, èpè àti májẹ̀mú gbogbo èyí tí rán ní tàdúgbò tàgbò ti bí wá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́. Ògo ayé mi bí ọjọ́ ṣe yọ tí ò sí ìdíwọ́ kankan fún un, tẹ́nikẹ́ni ò sì lè dí i lọ́wọ́ láti yọ, kó bẹ̀rẹ̀ sí ní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní yọ bẹ́ẹ̀. Bí òòrùn ṣe ràn tí ò sẹ́ni tó lè dáwọ́ bò pé kọ́ mọ̀ ṣe mọ́lẹ̀ yìí, ọ̀yá, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn bẹ́ẹ̀ ju tòòrùn lọ, ìtẹ́nikẹ́ni ò lè dáwọ́ bò.
Ẹ̀rí ayọ̀ mi, ó yá kó àtúbọ̀ lógo tó ga débi wípé gbogbo àgbáyé yóò sì mọ̀ mi títì wípé yes, lóòótọ́ àti lódodo, Ọlọ́run ṣe ọ̀kan lára àwọn èèyàn fẹ́rẹ̀ lóore, Ọlọ́run kọjú sí mi ṣe lóore. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àṣẹ lélẹ́yìí o, gbogbo ẹ̀yà ń gẹ́ ìròyìn sẹ́yìn oníròyìn ayọ̀ mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi sẹ́, àdẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi sẹ́, àdẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Gbogbo ẹ̀yà ń gẹ́ ìròyìn látọ̀dọ̀ Ọlọ́run àrètí àti gbé kalẹ̀ àyè láti mọ tí àmì fún mi. Òwe àmọ́ padà àṣẹ nítorí pé Ọlọ́run gbé yín kalẹ̀ àyè láti mọ tí àmì fún mi sẹ́. Ìjẹ́ mi náà ṣe padà àṣẹ fún ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ tí àmì fún mi. Láti àkókò lọ ojú tí àtẹ̀wọ́lá ògùn ayé mi, ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ àgẹ́gẹ́ bí ọjọ́ ṣe ń yọ pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè èyí tí kò ṣe ẹnikẹ́ni tó lè dàdúrà bí lójú iwájú pé kọ́ yọ ni. Ògùn ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ bẹ́ẹ̀ láyé sí ìdúrà bí ìdìnnà kankan sẹ́. Àgẹ́gẹ́ bí òrùn ṣe ń yọ tí ń tàn tí sì mọ́lẹ̀ jáde kò lè dà wọ́n bò pé àìkọ́ mọ̀ sí mọ́lẹ̀ àì ògùn ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí buyọ, kọ́ bẹ̀rẹ̀ sí tàn, kọ́ bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀. Ìkẹ́yẹ ló ní ṣe àì láti bò mọ́lẹ̀ àbí láti gbé pamọ́ mọ́ ní orúkọ Jésù kò sì mọ́ pàṣẹ. Ọ̀yà gbogbo ẹ̀yà ń gẹ́ ìlú olórí orísun yẹn orísun ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi. Mo ní ẹ̀bẹ̀ sí kẹ́mi láti mọ̀ tí àmì fún mi ní orúkọ Jésù mọ́ pàdé àṣẹ. Ọ̀yá ẹ̀rí rẹ̀ ayọ̀ mi, ọ̀yá kọ́bẹ̀sì lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ ìjọ ẹlẹgbẹ́ tí ò ní ojú wọn ìjẹ́ pé àní gbogbo àgbáyé àní wọ́n bẹ̀rẹ̀ sí mí tìtì, àní wọ́n sì mọ̀ pé lóòótọ́ àti òdodo ẹnìkan bẹ̀ tọ́lọ̀ ọkọ̀ jù sí ṣe lóore. Mọ́ pàdé àṣẹ ní orúkọ Jésù, gbogbo ẹ̀yà ń gẹ̀lú iṣẹ́ ìlú rẹ̀ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún ṣe ìtọ́pẹ́ àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, àní kò sẹ́ni tó sì lè yí padà àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ níwèé mímọ́ sẹ́ ẹni tó lè yí padà òṣìṣẹ́ tó ti parí òṣìṣẹ́ pẹ̀lú wípé kíni ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá, àní lèmi ọmọ orí gbà nígbà gbogbo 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 ọjọ́ ayé mi. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn láti sóni wá lèmi ọmọ orí gbà nígbà gbogbo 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 ọjọ́ ayé mi. Àti fìdí rẹ̀ múlẹ̀ pé oore ọ̀fẹ́ àtàánú Ọlọ́run lèmi ọmọ orí gbà àti ti ènìyàn gbogbo àti ojú rere Ọlọ́run alààyè àti ènìyàn gbogbo. Ìjẹ́ mọ̀ sí paráṣẹ ẹ̀yà gbogbo ẹ̀yà ń gẹ̀ lórí sẹ́yìn onírúurú ayọ̀ mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi. Ọ̀yà oore àìkó àìkótúbọ̀ já sọ̀rọ̀ fún mi láti mọ̀ tí òkú ayé mi akótúbọ̀ buyọ bó ṣe buyọ lọ, èyí mọ̀ wáyé mi kó túbọ̀ tán bó ṣe tán lọ, àìní èrè àìmí kó wá lógo tó ká tó tóbi jùlọ àní pọ́pátá ìjẹ́ pé kéèmì gan tó rè gbogbo ìyàwó tí mo bá mi ròyìn ó ti bá yin Olúwa lógo fún títí bàtà agbára rẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí àmì fún mi yóò kẹwàá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A ti kọ́ nípa tèmi wípé ẹni tó bá fi mí bú la ó fi bú, ẹni tó bá fi mí ré la ó fi ré, ẹni tó bá gbógun tì mí píparun lọ́rùn sọ pé òun ó pa wọ́n run. A tún ti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àti èmi àti ohunkóhun tí ń ṣe tèmi, ẹni yòówù kó wù kó tó bá dán wò á rù dájọ́ tara rẹ̀, á sì gé gidi dànù kúrò. Ó yá, gbogbo yín pátápátá, ìfẹ́ mẹni tẹ́ ẹ̀ ṣe, ìfẹ́ mọ ibi tẹ́ ẹ wà, ìfẹ́ mọ bó lẹ ṣe súnmọ́, bó lẹ ṣe jìnnà sí mi tó, ẹni tẹ́ ẹ̀ ṣe ọkàn mi àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára yín, mo fi ìdí òtún àtòdò Ọlọ́run múlẹ̀ nínú ayé yín, ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, àánú kakọ́ lórí ayé yín, ẹ rún dànù, ẹ ṣòfò dànù. Ètò pé a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kó tó gbọdọ̀ yọ mí lẹ́nu, ẹ bá dàn wò, àní àdàntán ni yóò dàntán. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbá ní orúkọ Jésù mọ́ pàṣẹ. Ọ̀yá ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ kankan mi, ibi yòówù kó wù kó kankan mi, òun kan tí wọ́n fẹ́ kọ̀ mọ́ kọ́ dá yín lójú ni wípé kí ni a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹni yòówù kó wù kó jẹ́ tó bá tún yọ mí lẹ́nu àbí kó ṣe tèmi lẹ́nu, àárú ìdájọ́ tirẹ̀ á sì di gígí dẹ́rù kúrò pàpàtà ní orúkọ ti Jésù Kristi. Àti kọ́ àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni àní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dìde ìnira fún mi mọ́. Ẹni bá dán wò, àní ọjà àtẹ̀pá ajá tẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ni tó bá fi ń bú láwùfẹ́ bẹ́ẹ̀ tó bá fi mí láwùfẹ́ tó bá fi mí tó bá gbógun tèmi, àní ó di pé pariwo àwọn olólùwà ló wà mọ́gún wí. Ìdí mo ṣe ké o, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti gbogbo agbára pátá ní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Oore ọ̀fẹ́ tàbí ọkà kò lóra ayé yín pátá ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, àní tẹ́ sọ pé ẹ kò ṣe láti jáwọ́ nínú ibi ṣíṣe, àní láti mọ ayé mi àbí iṣẹ́ àbí ilé ọ̀bọ̀ ọ̀nà mi àbí ohunkóhun kan ṣíṣe tèmi lẹ́nu, mo ní ẹ̀rùn dànù, ẹ̀sùn ní orúkọ Jésù Kristi. Ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ìfẹ́ mọ bó lẹ ṣe sún agbó lẹ ṣe jìnnà sí mi tó, àní ẹ̀rùn dànù, àti ẹ̀yin àti gbogbo agbára yín àti gbogbo ilé àti ọ̀nà yín àti gbogbo ìjọba àti ìgbìmọ̀ yín àti gbogbo àwọn tẹ̀jọ fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù Kristi. Òpin dé bá yín o ní orúkọ Jésù, ẹ̀rùn dànù. Ìjọba ti fìdí ẹ̀ múlẹ̀ pàtẹ́mi pé ẹnikẹ́ni yóò kó òwú tó bá yọ mí lẹ́nu sẹ́, àní yóò rẹ̀ jọjọ, àní yóò sì gé jẹ́nu kó bá kábàtọ̀ rẹ̀. Ètò bá ti tún fi ìdí rẹ̀ àti tó fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni àmúyọ́ bí o tó bá lè jẹ́ mọ̀jẹ́ra àmúyọ́ sì jẹ́ra ní àjẹrun inú kòtò tẹ́ bá gbẹ́ ìgbẹ́ láì jì sínú rẹ̀, àní àwọn tẹ́ bá jẹ́ ìgbẹ́ láì jì sínú rẹ̀. Ìjẹ́ mo fi àwọn òtítọ́ tó dọ̀rọ̀ Ọlọ́run mo fi múlẹ̀ nínú ayé yẹn. Ìjọba Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ gàdú kíkọ́ lọ, bẹ́ẹ̀ ni àní kọ̀ọ̀rọ̀ rẹ̀ jáde rí, àní kọ́mọ̀ iṣẹ́ tí ó kọ́mọ̀ iṣẹ́ tó ràn. Ìdí mo ṣe pàṣẹ ní àní ó fìdí rẹ̀ Ẹrun dànù àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín gbogbo ẹ̀tẹ́ pé ayé olóra nira fi gòndà ní ayé mi, àní àdúgbò, ní agbègbè, nínú ìjọ, ní ẹbí, ní ara, èmi ò fẹ́ mọ̀ bí tẹ́ bó ẹ̀ ṣe yá bó ẹ̀ ṣe mọ̀. Àní ẹrun dànù, àní ẹ̀sùn dànù, ẹrun dànù, ẹ̀sùn dànù, òpin dé bá yín lórúkọ Jésù. Èmi ò sì ní tẹ̀lé mọ́ yọ́lọ́ mọ́ tẹ̀lé mọ́ ní ara mọ́. Ohun gbogbo tí ń ṣe tèmi ò sì ní ohun tẹ̀lé mọ́ yọ́ tẹ̀lé mọ́ ní ara mọ́. Nítorí pé ẹ̀kọ́ lájà wọn ní bó ṣe bẹ ẹrun rẹ̀ sọ̀rọ̀ dànù nípa agbára àtàṣe Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ayérayé, nítorí pé tìrẹ ní ṣe fún gbogbo rere tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tún nínú ọ̀sẹ̀ yìí, pàápàá jùlọ fún gbogbo tí ń ṣe ilẹ̀ mi tí wọ́n gbà padà fún mi, èyí tí ń sàn fún àti fún oyin ni ìtẹ́ pé ó sì tún tẹ̀síwájú láti mọ gbà yòókù fún mi sí síwájú àti síwájú. Bàbá, gba wọn pé àti ìyìn mi ológo jọ pé ayé mi ò tún ráhùn rere mọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ nítorí pé èmi lẹ́yìn tí wọ́n kọjú sí ṣe lóore. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mọ́ àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ Ọlọ́run ayérayé alágbára jùlọ, atóbi jù. Bàbá, gba ọpẹ́ mi, ó yá gba ìyìn mi. Èmi jẹ́wọ́ wípé ìwọ ni Olúwa, ìwọ ni Ọlọ́run, ìwọ la tóbi jù, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí alágbára kankan mọ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ògo, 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 ògo forúkọ rẹ, ìwọ tó ṣàṣepá inú ayé mi àti fún gbogbo tí ń ṣe ilẹ̀ mi ni èyí tí wọ́n lọ gbà fún pátápátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo tí ń ṣe ilẹ̀ mi tí ń sàn fún àti fún oyin ni èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ọrọ̀, wúrà àti fàdákà, orere mèremère gbogbo ni èyí tí wọ́n lọ gbà fún pátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. Ìjẹ́ pé pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ sì tún tẹ̀síwájú láti mọ̀ gbà fún ní gbogbo tó kù sí. Olúwa ọmọ ṣe o, ológojọ ọmọ ṣe o, olórọ̀fẹ́ ọmọ ṣe o, ìjìnlẹ̀fẹ́ ọmọ ṣe o, aláàánú ọmọ ṣe o. Ní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Ìbàrẹ̀ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ìbàrẹ̀ ológo jùlọ, nítorí pé ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti fòrò àtòṣe mọ́, bí kò ṣe wípé ẹ̀rí ayọ̀ ló kù mí kó ṣe mẹ́mọ́ jẹ́. Àní mo dá gbogbo padà sí pé ẹ̀yọ́ ìbí ọmọ tí ní ògùn bọ́ọ̀lù nígbà abọ́lùgà ní òṣèré bọ́ọ̀ṣe rere. Bẹ́ẹ̀ ni orere gbogbo ó ti di ìrọ̀rùn láti mọ̀ ṣe báyìí. Ìrẹ́ gbogbo àìmọ́ bẹ̀ sí wá sí mi ṣe láì múra kan dájú báyìí. Olúwa, ògo ni forúkọ, ìyìn ni forúkọ rẹ, nítorí pé ní gbogbo ọjọ́ ayé mi, èmi ọmọ pọ̀ sí ní ìbùkún àlọ́ àti ògo rẹ ni. Ọmọ ṣe Ọlọ́run àánú, Ọlọ́run jìnlẹ̀ fẹ́, ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí tí mo tún ṣe ké ní orúkọ Jésù, Olúwa, ṣe àmọ́ gbogbo lọ síwájú àti síwájú, ẹ̀ àmọ́ gbogbo lọ síwájú àti síwájú, ẹ̀ àmọ́ gbogbo lọ. Ẹ̀yà tó mọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ. Iná mi mímọ́, agbára àṣẹ rẹ tóbi wà láyé, látúbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀ lọ. Olúwa, iná mi mímọ́, agbára àti àṣẹ tóbi, látúbọ̀ sọ̀rọ̀ bó sọ̀kalẹ̀ lọ, látúbọ̀ jẹ́rìí wà láyé bó ṣe wà, látúbọ̀ ọkọ̀, látúbọ̀ tó, látúbọ̀ jáde bó ṣe lọ. Ọwọ́ ọ̀tún agbára látúbọ̀ jẹ́rìí bó ṣe ní ayé, láti mọ̀ súre fún wa, láti mọ̀ bùkún wa, láti mọ̀ gbé wa, láti mọ̀ sọ̀rọ̀ ayọ̀, láti mọ̀ ṣàtìpẹ́ rere inú ayé wa, láti mú kí gbogbo ògo kó tó mọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Olúwa, ògo ni fún wa, ẹgbẹ́ òjì ṣe èyí títí lámọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní fúnra lókè ọ̀run. Ọba tó rántí èmi àti ẹ̀yin ṣe rere, tó kọjú sí ẹnì kọ̀ọ̀kan wa, ṣe wá lóore, ṣe wá ní ògo. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ̀. Títí ayé la ó sì mọ ìyìn, la ó sì mọ ní ìdí pàtàkì láti mọ gbórúkọ rẹ̀, nítorí pé òun ni àpáta ayérayé. Lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn mọ́. Ohun rere tó ṣe nínú ayé wa síwájú àti yóò tún mọ gbòòrò, yóò tún mọ gbinlẹ̀ sí, yóò tún mọ pọ̀ sí ni. Ibi tó kù sí nípa ilẹ̀ nìkọ̀ọ̀kan wa, èyí tí sàn fún àti fún èyí tó kún fún ògo ni, Ọlọ́run ní dáwọ́ dúró, yóò gba gbogbo ẹ̀ fún wa pátápátá láì kù ẹyọ kan. Gbogbo ìrìn àjò ayé wa, tògo tògo, tọ́lá tọ́lá, ti gbé àti gbé àti ṣe rere la fi lò. Gbogbo tí ń jẹ́ ẹ̀gàn àtàbùkù ní ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó di ohun ìtàn àti ohun ìgbàgbé pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé, ìjọba ọ̀run ó ti dé tán. Ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. Òpin ayé la wà lọ́wọ́lọ́wọ́, a wà nínú àwọn ewu ìgbà kẹyìn. Kíyèsí ara rẹ lọ́pọ̀lọpọ̀ kí Sátánì àríkèrèkè gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn kó má ṣe ní pàtàgbára lórí ayé rẹ láti mú ọ kúrò lójú ọ̀nà Ọlọ́run. Túbọ̀ súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run ju bó ṣe súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ. Túbọ̀ ní ìtara láti mọ gbàdúrà láìsinmi àti láṣàárẹ̀ ju bó ṣe ní ìtara àti mọ gbàdúrà lọ. Jẹ́ pé jẹ́ kí ayọ̀ rẹ kó túbọ̀ mọ kán láti mọ ìyẹn lọ́lọ́go ju bó ṣe kún láti yẹn lọ́lọ́go lọ. Ètò tó wá jẹ́ bábálà rẹ̀ ni wípé kíni gbọ́, mọ́ ti torí ọrọ̀ ayé yìí kíni sọ ìjọba ọ̀run. Ètò túmọ̀ sí wípé bí ó ṣe ṣe pàtàkì tó láti jẹ́ ẹni tó ní ògo tó rógo lò láyé, ṣùgbọ́n mọ kíyèsára kí Sátánì kó má bàa lo ìlépa rẹ láti fi gbé ọ ṣubú, nítorí pé àwọn ọ̀nà tí Sátánì àti àwọn ìjọba òkùnkùn tí wọ́n gbà fi wọlé sẹ́nu, ohun tó bá múmú láyé yẹn, ohun tí wọ́n rí pé ó jìyàn lógún yẹn tí yẹn lè àbí tó jẹ́ ìdojúkọ tí yẹn dojúkọ yẹn, tó jẹ́ ìṣòro ènìyàn yẹn, òun náà ni àwọn ọ̀nà tí wọ́n máa fẹ́ lò jù láti fi ṣe kíni, láti fi jáyàn bọ̀, láti fi wọlé sí yẹn lára yẹn, nípa wípé àwọn mọ̀ sọ pé àwọn bọ̀ wọ́nà àbáyọ ọ́ àbí kí wọ́n mọ mú nǹkan yẹn kí wọ́n fẹ́ mọ bàjẹ́ mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ìdí tó fi jẹ́ pé ìwọ gangan fúnra rẹ, o gbọ́dọ̀ kún fún àdúrà, kó tí wọ́n béèrè fún agbára ní àkọ́tún lójoojúmọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló lè gbà wá. Àánú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run yẹn kò sì ní fi wá sílẹ̀ nígbà kankan. Ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, Ìgbà tí wọ́n bá yọ sí wa lọ́nà kan, wọ́n sá lọ́nà méje ní eré àsásọ orí nù, àsásọ apá nù, àsásọ ẹsẹ̀ nù. Bẹ́ẹ̀ ni yóò rí, kò sì ní yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbé ọ̀gá àtàwa tá wà níbí àti gbogbo àti mọ́ gbogbo àti wọ́n wò wá. Olúwa ọmọ ṣe, ológo jùlọ ọmọ ṣe, olóore ọ̀fẹ́ ọmọ ṣe, ìjìnlẹ̀ ìfẹ́ ọmọ ṣe. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, oore ọ̀fẹ́ ti ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ó pé wa gidi gan lọ́pọ̀lọpọ̀. Ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, á tún kórè àì lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀. Ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún wọ̀ lọ, á tún wọnú rẹ̀ tògótògó, tágbátágbá, tàṣẹ Ọlọ́run àlè nípa àánú àti ìyọ́nú àti oore ọ̀fẹ́ rẹ̀. Á tún ṣeré lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀ nípa agbára rẹ̀ tó fi jẹ́ Ọlọ́run àtóbi jùlọ ní orúkọ ti Jésù Kristi. Láé àti láéláé, ojú ò sì ní tì wá, ìjọba ọ̀run kò sì ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Nígbà gbogbo, ẹ̀rí ayọ̀ wa yóò mọ̀ kún fún ògo àti tóbi Ọlọ́run àlè nígbà gbogbo. A sì mọ̀ dálábùkún fún ẹni tọ́lọ́run kọjú sí lóore níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé wa. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah,